Wá fi agbára rẹ̀ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára rẹ àti títóbi rẹ, èyí tó fún mú mi rìnrìn àjò ọ̀sẹ̀ tó lọ ní ayọ̀ àti àlàáfíà. Èrè aṣọ tuntun mìíràn tún ní ó tún mú mi bẹ̀rẹ̀ nínú rẹ̀, sí mú mi tẹ̀síwájú nínú rẹ̀ tí gbogbo agbára rẹ. Olúwa, mo sọ wípé o ṣé fún àwọn èrè tuntun tí wọ́n tún ṣe sínú ayé mi nínú àjọṣe yìí, fún àwọn ìbùkún tó tún fi fún mi nínú àjọṣe yìí, àní láti mọ̀ pọ̀ sí nínú ògo bí mo ṣe ń wọnú 2025 lọ. Bàbá, gbọ́ ọpẹ́, gba ìyìn mi, àdúrà pọ̀ dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, èyí fún ọwọ́ agbára rẹ, èyí fún títóbi rẹ nínú ayé mi, èyí fún oore ọ̀fẹ́ àtàánú rẹ lórí ayé mi, èyí tí ó fi mú mi rin ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún, ayọ̀ àtàlàáfíà àti ìgbéga rẹ, èyí tó tún mú mi jáde nínú ọ̀sẹ̀ yẹn tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ, èyí tó tún mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú mi tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ, àní ọ̀sẹ̀ tuntun mìíràn náà tó ní o bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ire tuntun àti àṣepé tuntun àti tó tún mú mi wọnú rẹ láti lọ mọ ṣe àríwá fún agbára àti àṣẹ tó tún fi gbé mi ló, tó tún fi gbé mi ga, tó tún tẹ̀síwájú láti mi, tó fi mú tẹ̀síwájú fún rere, fún gbogbo àwọn oríire ògo tuntun mìíràn, àní fún àwọn ilẹ̀kùn ògo tuntun mìíràn, fún àwọn ìgbéga tuntun mìíràn tó tún jẹ́ kó tún jẹ́ tèmi, àní kó tún ṣe fún mi. Olúwa, o ṣé, alágbára, mo sọ wípé o ṣé, atóbijọ́, mo sọ wípé o ṣé ní gbogbo ọ̀nà. Mo ní ògo, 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 ìyìn, ọpẹ́ àti forúkọ rẹ, ọpẹ́ àtògo ní forúkọ títí lèmi ọmọ ìyàn tí wọ́n gbórúkọ ga ètò pé ìwọ dára sí mi lọ́pọ̀lọpọ̀. Àní bí èmi ṣe wọnú 2025 lọ, Olúwa, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, àní fún àwọn àṣepẹ́ tó lógo tó ga jù tó wọ́n tuntun rẹ̀ ṣe ní ayé rẹ, àní fún àwọn ilẹ̀kùn ògo, àwọn ilẹ̀kùn gbígbá tí wọ́n ṣe fún wa pátá, èyí fún àjùlọ àti obìnrin tí wọ́n fi hàn nígbà gbogbo láti mọ ṣẹ́gun, láti mọ jà, láti mọ sọ gbogbo àwọn àjà níbẹ̀ gbogbo sínú àtàkì rẹ̀, láti mọ sọ gbogbo dasán àti okun àti agbára wọn dasán àti ògo. Olúwa, o ṣé, alágbára, o ṣé, atóbi jùlọ, o ṣé, títí lèmi ọmọ yìí tí mo gbórúkọ ga, ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 8, ẹsẹ̀ 5 dé 8. Matthew orí 8, ẹsẹ̀ 5 dé 8. Nígbà tí Jésù sì wọ Kápẹ́námù, balógun ọ̀rún kan tọ̀ wá, ó bẹ̀ ẹ́, ó sì wí pé, Olúwa, ọmọ ọ̀dọ̀ mi dùbúlẹ̀ àrùn ẹ̀gbà ní ilé, ní ìrora púpọ̀. Jésù wí fún un pé, èmi ń bọ̀ wá mú un láradá. Balógun ọ̀rún náà dáhùn, ó sì wí pé, Olúwa, èmi kò yẹ tí ìwọ ìbá fi wọ abẹ́ òrùlé mi, ṣùgbọ́n sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi láradá. Sọ kìkì ọ̀rọ̀ kan, a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi láradá. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: Ọlọ́run ọ̀rọ̀, sọ̀rọ̀ àṣẹ agbára rẹ sínú ayé mi bí mo ti ń wọnú 2025 lọ. Ọlọ́run ọ̀rọ̀, sọ̀rọ̀ àṣẹ agbára rẹ sínú ayé mi bí mo ti ń wọnú 2025 lọ. O nídìí, mo nídìí, ẹnì kọ̀ọ̀kan tí ó mọ́ra rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹnì kọ̀ọ̀kan tó mọ́ra rẹ̀ bí ẹni tí kò ní ohun méjì gbójúlé bí kò ṣe Ọlọ́run nìkan, ẹnì kọ̀ọ̀kan tó mọ́ra rẹ̀ jẹ́ pé kí ni kò sí nínú wípé Ọlọ́run ọ̀kájò tí ń yà sọ́tún, tí ń yà sósì láti lọ mọ foríbalẹ̀ fún àwọn ọlọ́run mìíràn tí kìí ṣe Ọlọ́run àbí agbára mìíràn tí kìí ṣe agbára, nítorí pé kí ni, lẹ́yìn Ọlọ́run kò sí Ọlọ́run kankan mọ́, lẹ́yìn Ọlọ́run kò sí alágbára kankan níbi kankan mọ́. A rí wípé kí ni, o nídìí láti béèrè fún àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé rẹ bí o ṣe ń jáde kúrò nínú 2024 tó wọnú 2025 lọ. Mo nídìí àti béèrè fún àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run àìdínú àsínú ayé mi bí mo ṣe ń jáde kúrò ní 2024 tí mo wọnú 2025 lọ. Nítorí pé kí ni, nígbà tí ọdún bá ń parí, onírúurú àwọn àṣẹ àti ọ̀rọ̀, àṣẹ ọ̀rọ̀ àti agbára ọ̀rọ̀ ní kálukú máa ń sọ jáde lóríṣiríṣi. Ṣùgbọ́n èyí tó dára jù, èyí tó ṣe pàtàkì jù, òun náà ní kí ni o, àṣẹ ọ̀rọ̀ Títí ẹnu Ọlọ́run alààyè. Òun náà ni àṣẹ agbára ọ̀rọ̀ èyí tó ti ẹnu Ọlọ́run alààyè jáde sínú ayé ènìyàn. Wo bí ọdún 2025 ṣe ń kọ, 2024 ṣe ń kọjá lọ, èyí tí à ń palẹ̀mọ́ láti wọnú 2025, mọ́ ṣe wá kí ènìyàn kó sọ̀rọ̀ àṣẹ àti agbára ọ̀rọ̀ sínú ayé rẹ̀, ṣùgbọ́n wá kí Ọlọ́run kó sọ̀rọ̀ àṣẹ agbára rẹ̀ sínú ayé rẹ̀. Ìdí ni wípé kí ni, wo ènìyàn tó ń wò nìyẹn, ó lè sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé lóòótọ́ láì mú káyé rẹ̀ kó dáa, ṣùgbọ́n ọ̀nà wo ni ó gbà fi sọ sínú ayé rẹ̀, àti pé ìdí wo ni ó fi sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé rẹ̀? Mo fẹ́ kó yé ọ, mo fẹ́ kó dá ọ lójú dáadáa pọ́nbélé wípé kí ni, gbogbo ènìyàn tó ń wò yẹn, lóòótọ́ ni wọ́n lọ́yàyà, wọ́n rẹ́rìn sí ọ, wọ́n bọ́ dunnú, ṣùgbọ́n inú wọn sọmọ tí ń bẹ níbẹ̀, Ọlọ́run nìkan ló lè dáhùn sí tí ń bẹ nínú wọn. Eléyìí jẹ́ number one. Number two tó tún mọ̀ fẹ́ kó dì mú ni wípé kí ni, sórí ènìyàn tó ń wò yìí kò lè sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ̀ pé káyé rẹ̀ kó dára láì jẹ́ pé kí ni, ọba ní kankan tó ń retí àti gbà padà, láì dárúkọ ẹnìkankan àbí láì dárúkọ àwọn ìjọ kankan. A rí wípé kí ni, àwọn ìjọ kan bẹ, ó rí wípé kí ni, títí wọn bí owó tó bá filẹ̀ àbí ohun ẹ̀bùn tó bá filẹ̀ bá ṣe tóbi tó àbí bó bá ṣe ṣe iyebíye tó, òun náà ni àdúrà rẹ̀ yóò ṣe kí ni, ni yóò ṣe mọ. Lọ́dọ̀ títí wọn, bí owó ṣe mọ lògùn ṣe mọ, bọ́ bá ṣe lówó sí ló sì gbádùn èbó sí lọ́rọ̀ títí wọn. So ìtò túmọ̀ sí wípé kí ni, àwọn àṣẹ ọ̀rọ̀ kan bẹ tí wọ́n máa ń rán sínú ayé àwọn ènìyàn, ìjẹ́ pé kí ni, pẹ̀lú èpè, pẹ̀lú ègún ni wọ́n fi máa ṣe kí ni, wọ́n fi máa rán sínú ayé ènìyàn. Ìyẹn pé ọmọ rí wípé lóòótọ́ wọ́n sọ̀rọ̀ àṣẹ ire sínú ayé rẹ̀, wọ́n súre sínú ayé rẹ̀, ṣùgbọ́n nínú ọkàn wọn, wọ́n ń pòsè, wọ́n ń pèsè pé àní wọ́n sì fi ọ gégùn, nítorí wípé kí ni, ohun tí wọ́n ń retí àti gbà lọ́wọ́ rẹ̀ kọ́ ni wọ́n ń rí gbà. Eléyìí ní èkejì tó dàbí rẹ̀ ni wípé kí ni, ẹlòmíì yóò mọ̀ wípé kí ni, àwọn tó ṣe kókó tó ṣe pàtàkì ń bẹ́lẹ̀ tó yẹ kí wọ́n dá lóhùn, yẹ kí wọ́n wá sọ́dọ̀ wọn, wọn wá, òun ṣe ìdíwọ́ àti ìdènà fún wọn láti dá wọn lóhùn. So yóò mọ̀ sọ pé kí ni, kó lè bá tètè kó níwájú òun, kó lè dá àwọn èèyàn tí ó ṣe kí ni, tó ní nǹkan gidi gbà lọ́wọ́ wọn lóhùn. Ó rí pé yọkàn mọ́ ṣe kí ni, yọkàn mọ́ ṣe wọ̀yọ̀wọ̀yọ̀ lórí rẹ̀, yóò sọ pé ọ̀yá ó dàbọ̀ kí lè yín, nítorí pé kí ni, kò ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run títí ẹ̀, òun kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run lẹ́yìn ìyìn àtọpẹ́ àti ìgbé ayé ìwà mímọ́ àti ìjólóòtọ́ àti òdodo nínú ohun gbogbo àti bíbu ọlá àti ìyìn fún láti má ṣe pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni tó ń béèrè lọ́wọ́ rẹ̀. Òun ò retí kó pa màlúù, òun ò retí wípé kí ni, àní kó lọ ra erin láti ṣe láti pa fún òun. Òun ò retí wípé tó bá dọ̀la àní ṣe òun ó gba nǹkan kan padà lọ́wọ́ rẹ̀ ju wípé kí ni, àní ọpẹ́ àti ìyìn náà lọ. So òun nìkan lẹni tí ń sọ̀rọ̀ àṣẹ àti agbára rere ayọ̀ sínú ayé ènìyàn, èyí tí ayé ènìyàn ń sì ní ìsinmi ayọ̀ tó ga, èyí tí ayé ènìyàn tí ní ìtẹ̀síwájú rere tó ga jùlọ, èyí tí ayé ènìyàn tó ń fọ̀ dídò ògo èyí tó ga tó tóbi jù ọjọ́ lẹ́gbẹ́ tó lódì wọn. So fún ìdí èyí, gbọ́, béèrè fún àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè sínú ayé rẹ̀ bó ṣe ń jáde nínú 2024 tó wọnú 2025 lọ, nítorí pé kí ni, èyí ni ó mú kí ìrìn àjò rẹ̀ 2025 kó tó lógo, kó tó lárinrin ju títí 2024 lọ. Ọlọ́run ò lè sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé ènìyàn kí ayé ènìyàn kó tó rí bálabàla báṣubàṣu, kó tó ní kọ́nu họ́wọ́ nínú. Gbọ́, ọ sọ sínú ayé Abraham, gbogbo ìrìn àjò Abraham ológo. Isaac pẹ̀lú gbogbo ìrìn àjò rẹ̀ lógo. Wo ìtọ́ jẹ́ ẹni bẹ́ẹ̀ tí pè olórí ẹrú Abraham gangan, wo ìrìn àjò rẹ̀ ó ṣe kéde ológo. Wo mo Joseph, wo bẹ́ẹ̀ tí pè Daniel, bẹ́ẹ̀ tí pè Mesaki, Isaki àti Abednego. Wo Mordecai, wo Esteri àtàwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àìlè kà wọ́n tán. Elijah, Elisha, gbogbo wọn, Anna àti Maria. Tọ́rọ̀ àṣẹ bá ti wọ Ọlọ́run bá ti wọnú ayé ènìyàn, kò sí ohun tí mọ̀ ṣẹlẹ̀ pé kí ni, kí ìrìn àjò ayé ènìyàn kó mọ lógo. Àwọn ṣẹ́ ìgbà tí wọ́n fẹ́ kúrò nílẹ̀ Egypt, àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run ló mọ̀ jáde sínú ayé wọn. Èyí tí wọ́n fi náfọ̀dé àti jáde, wọn wà tún jáde lásán, wọ́n tún béèrè ohun tó wù wọ́n lọ́wọ́ gbogbo àwọn ará Egypt, wọ́n sì fi fún wọn láì mú ìnira kan dání. Wọ́n gbà á pẹ̀lú ayọ̀ àti dúdúdùn. Nígbà tí wọ́n sì jáde, wọ́n jáde pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún. Àṣẹ àtagbára Ọlọ́run kan náà ló fọ́n sínú ayé wọn tí wọ́n fi rílẹ̀ lérí gbà. Gbogbo ohun tó wà lójú ọ̀nà wọn, gbogbo ogun tó wà lójú ọ̀nà wọn, wọ́n borí gbogbo àwọn ogun nítorí pé kí ni, àṣẹ agbára ọ̀rọ̀ ó ti wà nínú ayé wọn, ìtọ́nà ti rán sínú ayé wọn. Ìwọ náà, 2025, ọdún ògo, ọdún ìgbéga, ọdún àṣeyọrí ni.
Ọdún ìgbà rere ni. Gbọ́, lẹ́yìn Ọlọ́run kò sẹ́nìkan tó lè mú ọ jàǹfààní gbogbo ohun rere tí ń bẹ nínú 2025. Ara ìdí tó gbọ́dọ̀ béèrè fún àṣẹ àtagbára ọ̀rọ̀ Ọlọ́run sínú ayé rẹ nìyẹn. Onírúurú lọ̀rọ̀ táwọn èèyàn sọ tó jẹ́ pé ibi ni, ṣùgbọ́n tọ́lọ́run bá sọ̀rọ̀ àṣẹ àtagbára tiẹ̀ sínú ayé rẹ, ó rí i pé kí ni ire ni yóò jẹ́ tirẹ̀ nínú rẹ̀, nítorí pé kí ni Ọlọ́run láláṣẹ àtàlágbára lórí ohun gbogbo. Béèrè fún àṣẹ àtagbára Ọlọ́run. Wo balógun yìí, ó ní ara wọn ọmọ wọn yá kí Jésù bá lọ mú lára dá. Jésù pé òun ò tí ì ráyè, òun ò tí ì ṣetán, tí òun bá ṣetán òun bọ̀ wá mú lára dá. Balógun sọ pé kí ni mọ́wùlẹ̀ ṣe yọnu, àní sáti sọ gbólóhùn ọ̀rọ̀ kan pàṣẹ ọ̀tán. Ìdánilójú àti ìgbàgbọ́ mi ni pé ọmọ mi yóò rí mu lára dá. Ìwọ náà gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, béèrè fún àṣẹ àti agbára gẹ́gẹ́ bí balógun ṣe béèrè pẹ̀lú gbàgbọ́ tó múnádóko, pẹ̀lú gbàgbọ́ tó sanra. Ó sì rí wípé kí ni 2025 wàá wọnú rẹ̀ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún, wàá tún ṣeré nu rẹ̀ lọ́pọ̀lọpọ̀, wàá tún tayọ nu rẹ̀ lọ́pọ̀lọpọ̀, wàá tún rúgùn lọ́pọ̀lọpọ̀, nítorí pé kí ni àṣẹ àti agbára Ọlọ́run alààyè ó wà nínú ayé rẹ̀. Máa ń retí àṣẹ àtagbára rẹ̀. Wọ́n sì bí àwọn kẹtẹ pé sórí ojoojúmọ́ àní ọdọọdún wọ́n mọ̀ lọ sọ pé àwọn lọ gba àṣẹ, àwọn lọ pàrọ́sà yẹ pé kí ni wọ́n lọ gba àṣẹ àtagbára ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn ènìyàn. Tẹ má ránṣẹ́ Ọlọ́run, ó rí pé tí ìránṣẹ́ Ọlọ́run gangan tó wá sí kí ni tó bá ní kó wọ́n súre sínú ayé rẹ̀ kó bẹ̀rẹ̀, ó ní ohun kan tí ó retí. Ó lójú àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n súre sínú ayé àwọn ènìyàn tẹ pé fún ògo àti lógo Ọlọ́run ni ọ̀pọ̀lọpọ̀ ìtorí àti rí nǹkan gbà padà ni. Pé tó bá darí, tó bá sí kí ni táàdùn àbá gbà, ọgbọ́dọ̀ mọ́ mú ẹ̀tọ́ tèmi náà wá. Tó bá sì mú lọ, àwọn kan tiẹ̀ ń bẹ, àwọn tiẹ̀ mọ́ gbọ́ pé wọ́n mọ́ tan àtùpà, àwọn kan mọ́ tan àbẹ́là, àwọn kan bẹ jẹ́ pé kí ni ó di nìkan tí wọ́n gbé kalẹ̀. Tí wọ́n bá súre sínú ayé, tí wọ́n bá sọ̀rọ̀ àsìkò àti ayé bá nítumọ̀, tó bá padà wá mọ́ tọ́jú wọn, àwọn kan náà wọ́n tún kí ni wọ́n tún lọ lu àbẹ́là yẹn pa nìyẹn, pé wọ́n lu ògo rẹ̀ pa nìyẹn. Wá sọ fún mi sí àwọn yẹn lọ gbójúlé láì pé kí wọ́n sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé rẹ̀. Gbójúlé Ọlọ́run, wá àṣẹ àtagbára Ọlọ́run alààyè sínú ayé rẹ̀. Béèrè fún lọ́wọ́ Ọlọ́run fún àṣẹ àtagbára Ọlọ́run alààyè sínú ayé rẹ̀ láti lè ṣe kiri, láti lè wọnú 2025, láti lè rógòlò, láti lè gbìlẹ̀ fún rere, láti lè tayọ fún rere. Bí a ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò, bá a ṣe ń gbé iṣẹ́ yìí lórúkọ Jésù, Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ àti iṣẹ́ ọlọ́kàn àti Jésù àti Ẹ̀mí Mímọ́, ọ̀rán àṣẹ àtagbára rẹ̀ sínú ayé mi, sínú ayé ẹnì kọ̀ọ̀kan yín. Mọ̀ látàkókò yìí lọ 2024 abẹ̀rẹ̀ sí kórè rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni àní ó di mọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa àti yòókù tó kù tó lè parí ni èmi àti yín ẹnì kọ̀ọ̀kan wa abẹ̀rẹ̀ sí ní jèrè ayọ̀, abẹ̀rẹ̀ sí gba ẹni ọ̀tun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún dídára ìsinmi láti lè ní òye, láti lè sinmi níyè sí wípé kí ni èyí tó kù tọ́dún ìparí bí ọ̀sẹ̀ 1 2025 lọ, ìwọ nìkan ṣoṣo lọ́ba tó lè ṣe mí lógo láti rí 2025 lò ní ayọ̀ àtàláfẹ́. Bá gbọ́ ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, Ọlọ́run ayérayé. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé ṣe èyí fún títóbi àti agbára rẹ nínú ayé mi, èyí fún oore ọ̀fẹ́ àtàwọn tí mo rí gbà. Ìjẹ́ pé ìwọ tó sì mí ní èní ọ̀tún àìnípasẹ̀ rẹ láì jẹ́ kó di wíwọ̀ fún mi wípé kí ni àìnípasẹ̀ rẹ nìkan ṣoṣo pẹ̀lú agbára rẹ nìkan ṣoṣo ni àní ìrìn àjò 2025 àní ó ti lè pè mí, àní ó ti lè gbé mi ró, àní mo ti lè já, mo ti ṣeré nínú rẹ. Ògo ni forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Òyìn ní forúkọ rẹ àtóbi jùlọ. Mo yìn ọ́ lógo, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà. Ìjẹ́ pé wọ́n tó fi sí mi ní ìní ọ̀tún, àní láti mọ wá ojú rere àti ìrànlọ́wọ́ ìjọ àti wá lọ, àní láti lè gba iṣẹ́ àti gbára látọ̀dọ̀ ìjọ àti wá lọ, àní láti lè lo 2025 ní ayọ̀ àtàlàfíà, àní láti wọnú láti ṣe láti lè rógòlò nínú rẹ̀ kọjá ọgbà àti màtí omi Olúwa. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ títí ìgbẹ́ ọmọ yìí mọ̀ gbòòrò oṣù ọba àwọn ọba àmì bàbá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí rán sínú ayé mi láti àkókò yìí lọ láti mú kí 2025 táwọn wọ̀ lọ ni kó pè mí, kó gbé mi ní gbogbo ọ̀nà fún rere. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ayé, gba ọpẹ́ àti ìyìn. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, àtòjọ, gba ọpẹ́ àti ìyìn. Èmi àyè mọ́ bẹ̀rù ọmọ ṣe bàbá. Èmi wọ́n fẹ́ àmọ́ ọmọ sọ wípé ṣé ọmọ àtòbí ju ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, àní fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n rọ́ sínú ayé mi, àní fún títóbi agbára rẹ èyí tí wọ́n bí kọ́ mọ fìdí múlẹ̀ nínú ayé mi, àní láti mú kí 2025 yìí tí wọ́n wọ̀ lọ ni, àní kó gbé mi, àní kó gbé mi, àní kó sọ mi fún ọ̀pọ̀lọpọ̀ ohun rere, ayọ̀, ògo, ọlá àtọpẹ́ àtagbára rẹ jẹ́, àní láti mú mi tayọ nínú ògo lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, àtòbí jùlọ, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ẹlẹ́rìí àgbà ọpẹ́ àti ìyìn, ìbẹ̀rẹ̀ àtòpin gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, mo mọ̀ sọ wípé o ṣé o. Èmi ni má ṣe mo sọ wípé o ṣé o, èmi má ṣe mo sọ wípé o ṣé o, aláàánú mo sọ wípé o ṣé o, ìbẹ̀rẹ̀ àtòpin mo sọ wípé o ṣé o. Títí ayé lèmi ò mọ yìn ọ́, àìlèmí ọmọ gbórúkọ rẹ ga, ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ, Olúwa Ọlọ́run àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹlẹ́rìí bàbá, gba ọpẹ́ àti ìyìn, Olúwa gba ọpẹ́ àti ìyìn, ìyìn, ògo, àtọpẹ́ ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Olúwa, fún agbára rẹ, fún àṣẹ rẹ àti títóbi rẹ nínú ayé mi, èyí tó mú mi ṣe rere, ìjẹ́ pé ti gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, àní yóò túbọ̀ mú mi ṣe rere, èmi yóò túbọ̀ ta, yóò túbọ̀ lékè sá ju bí mo ṣe fojú sọ́nà lọ, àti bí mo ṣe ṣe rere, bí mo ṣe retí láti àyè, ju bí mo ṣe tayọ láti ilẹ̀ wa lọ. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà pọ̀ dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run ológo jùlọ, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ àtòpin ọmọ tó gbó ṣe gba ọpẹ́ àti ìyìn. Èyí fún títóbi àti agbára àti àṣẹ rẹ nínú ayé mi ni, èyí tó mú mi ṣe rere nígbà gbogbo ní gbogbo ọ̀nà láti ilẹ̀ wá ní gbogbo ọjọ́ ayé mi. Ògo ni forúkọ rẹ. Ìjẹ́ pé àní tí ń ṣe, àní yóò tún mú mi tẹ̀síwájú láti mọ ṣe rere. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní èmi yóò tún mọ gbilẹ̀ sí nínú àṣírí ayọ̀ rere, èmi yóò tún mọ gbòòrò sí nínú àṣẹ rere pátá. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Aláàánú mi, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo gbé ọ ga, mo sọ wípé o ṣé. Ibi àti mo gbé ọ ga, mo sọ wípé o ṣé. Títí ayé lè bí ọmọ yìí mọ̀ gbórúkọ rẹ ga, ògo, ògo, ìyìn ọlá ni forúkọ rẹ tí ó pẹ́ mi ò dá mọ́ láyé mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ sí níwájú pé kíni, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, àánú mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi, wá sọ mi di mímọ́. Àní gbogbo tí ń ṣe àìṣedéédé àti ìrékọjá mi, wá sọ mi di mímọ́ nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, Ọlọ́run ìrọ̀fẹ́, àánú ni mo béèrè, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá mi, wá sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe àìṣedéédé mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ bójú rẹ láti ọ̀dọ̀ bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àìṣedéédé mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù, Olúwa sọ mi di mímọ́ nínú àánú rẹ, bàbá mi mọ́. Àìní àwáwí kan kò sí fún mi tí wọ́n fẹ́ ṣe ju pé àní bàbá, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, sọ mi di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ tí gbogbo agbára tó fi jọ́ lórúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó sọ̀rọ̀ Káfárì ni, ẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù èyí tí kò sí ìrúbọ àti ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe fún mi ní ọ̀tun. Kí ni gbogbo tí í ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyíkéyìí yòówù tá a ti kọ nípa mi, bí tá a kọ àbí tá a tún lè mọ́ kọ nípa mi, gbogbo wọn kí wọ́n di píparẹ́, àti ibi tá a kọ sí ni o, àti ọwọ́ tó kọ́, àti ohun tá a fi kọ́, àti ẹni tí ń bẹ náà, àti ẹni tá a bẹ̀rẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ọba gbogbo májẹ̀mú ìbànújẹ́ ni, ó yá ṣe fún mi, Ọlọ́run. Kéde gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàní ẹbí Sátánì àtàríkèrè gbogbo. Rántí wípé ọ̀sá ti rẹ padà ní iye kan tí kì í díbàjẹ́ bí wúrà àti fàdákà tí kò sì di lábùlà kankan tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, gbogbo wọn kò tún gbọdọ̀ ní ọkọ̀, kò tún gbọdọ̀ ní pátágbà kankan lórí ayé mi àbí ohunkóhun kan tí ṣe tèmi mọ́. Nítorí pé kí ni ìwọ sá ti fún mi ní ìṣẹ́gun lórí gbogbo nǹkan pátá, ló ti fi so ibi ti dánmọ Ọlọ́run, èmi ti dánmọ rẹ pẹ̀lú àtàjogún rẹ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sọ̀ní Káfárì tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tó ọba gbogbo májẹ̀mú, Olúwa ṣe fún mi. Gbogbo ikú tó wà nínú ayé mi, èyí òwú kó wù kó jẹ́, láì kù ẹyọ kan tí kò fògo àti fún Ọlọ́run, fà tútù gbogbo kó nínú ayé mi, fọwọ́ dànù kó nínú ayé mi láì kù eruku kan tó kéré jùlọ. Ó yá sọ mi di mímọ́ pátápátá fún ògo àti ológo rẹ.
Bàbá, ayé mi kó jẹ́ ayé ohun àmúyangàn fún Ọlọ́run alààyè, owó àní ohun ìdùnnú fún Ọlọ́run alààyè, ìjẹ́ pé ayé ẹ̀ yóò mọ̀ kún ọwọ́ Ọlọ́run mọ̀ fi ọwọ́ rẹ̀ sọ̀yà nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àní kí wọ́n á jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere ètò fògbà àti fún Ọlọ́run alààyè níbikíbi ní gbogbo nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, yẹ pé ibikíbi yóò kó tí mo bá wà, kí ògo àti kó mọ jẹ́ tìrẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, kí àwọn èèyàn kó mọ̀ pé lóòótọ́ àti òdodo ìwọ Ọlọ́run ń bẹ láàyè, ó sì wọ́n sì fẹ́ wọn ju bó ṣe ju bọ́n ṣe lérò lọ. Ètò tó wá dàbí ẹni ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ pẹ̀lú. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ bàbá ṣe fún mi ju ti àtẹ̀wá lọ àti ju látòkè láti orí tẹ̀mí mọ́ rẹ wá. Ayé mi àdìjẹ́ kó túbọ̀ kún fún àìdáláre àti ìdáláre rẹ àti ìgbàlà rẹ àti ìgbéga ju àtiwá lọ. Jẹ́ kí tó mọ̀ ní ìdáláre gbà, kí tó mọ̀ dẹ̀ ìdáláre níbi gbogbo, nígbà gbogbo, ọjọ́ gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ kí n lè wà, àti níbi orílẹ̀-èdè yòówù kó wù kí n lè wà. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi. Àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtì láti gbéga àti ṣelógo rẹ, ìdálò àti ìdáláre rẹ àti tí ènìyàn gbogbo, kí túbọ̀ mọ́ rí wọn gbà ju bó ṣe ń gbà lọ. Àyè mi kó túbọ̀ mọ́ pọ̀ ní ògo àti láti wà tó àti agbára rẹ ju bó ṣe pọ̀ lọ, àti gbogbo tí ń ṣe tèmi pátápátá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún bàbá, Olúwa ṣe fún mi. Àní ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì ni, àní tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, tó pa gbogbo májẹ̀mú àìjẹ́ ni, Olúwa ṣe fún bàbá. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun Olúwa ṣe fún bàbá, Ọlọ́run ayérayé. Àní kí ni gbogbo tí sàwọn àkọsílẹ̀ mi gbogbo àdúrà gbogbo yìí ó kó tí a ti kọ́ nípa mi ni ọ̀yá, àní gbogbo ẹ̀yà kúrò di pé parí pátá. Àní ìjọ àkọlẹ̀ àbí tá tún kọ àbí tá tún lè mọ́ kọlẹ̀, ẹ̀yà gbogbo kúrò di pé parí pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àyè ayé mi wá ti mọ́ pátá kó àti ní ògo rẹ̀ ṣe. Ọ̀yá, kí ni gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka ènìyàn Sátánì àtàrí kíra ìjọba kan àwọn ẹni bí ẹni búburú ni ọ̀kọ̀ọ̀kan nínú wọn, àní kò tó gbọdọ̀ di pátágbá kankan lórí ayé mi mọ́sẹ̀. Ètò pé ìwọ láti fún mi ní ìṣẹ́gun lórí ọ̀pá pátá. Bẹ́ẹ̀ ni àní iṣẹ́ ikú àti àṣẹ tí òjò kú sí àti pa gbogbo ṣíṣe àti òkùnrin pátá. Àní ibi ti di àjọ kúrò àti ọgbọ́n ojú lówó ọmọ rẹ̀ ṣe. Àní òní pátágbá, àní ọkàn gbọdọ̀ ní pátágbá lórí ẹ̀mí mọ́. Àní ọkàn gbọdọ̀ ní pátágbá lórí ogun ṣe tèmi mọ́. Ọkàn gbọdọ̀ ní pátágbá lórí ayé bàbá ogun ṣe tèmi mọ́. Ní orúkọ ti Jésù Kristi, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ bàbá ṣe fún bàbá mi mímọ́. Àní gbogbo kò yóò kó wù kó jẹ́ láì kó ẹyọ kan èyí tí kò fògbà àti fọ́ọ̀rọ̀ tó lè wà nínú ayé mi. Àyà kó di fati gbogbo kó lọ àyè kó sì ti jóná kó bá ti gbogbo agbá tó fi jọ́ lọ́rùn ni. Àní fọ́ gbogbo àní kó lu ayé mi láì kó orúkọ kan tó kéré jùlọ. Ayé mi kò di mọ́ pátá fún ògbà àti inú ògo rẹ̀ ṣe. Àní gbogbo ọjọ́ ayé mi kí n jó wa mú yan gan. Àní tí wọ́n mọ fi sọ, àti wọ́n mọ fọ rẹ̀ sọ nígbà gbogbo, àti wọ́n sì mọ jẹ ọdún fún nígbà gbogbo. Olúwa, àní orúkọ Jésù bí ètò tún dàbí rẹ̀ yóò orúkọ ti Jésù Kristi, ẹ̀yà tó mọ̀ ṣe mi ní ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dáa tó dáa tó lógo jùlọ. Àní fún ògo àti inú ògo rẹ̀ níbi gbogbo, níwájú ní àwùjọ gbogbo, àní fún ènìyàn gbogbo níbikíbi yóò kó òkè rẹ̀ àti fún àgbègbè gbogbo yóò kó òtún bá wà. Àní kí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àní kó sì mọ̀ yípadà tó lè lóògùn fún àti mọ̀ yọ̀ láti mọ̀ gbórúkọ rẹ̀ láti mọ̀ gbé nínú ìfẹ́ rẹ̀ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni àní ìjọba orúkọ wọn sì bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà jẹ́ Jésù Kristi, ìtọ́sọ̀ ní kápá ní tí ń ṣẹ̀jẹ̀ má jẹ́ tí ọ̀dà bóyá tó dábàá wọn ni ìtọ́ba gbogbo bá jẹ́ yọ àṣẹ fún mi nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ju àṣẹ wá ní orúkọ Jésù Kristi. Bàbá, àdúrà tó wọ́n dàmí láti bó sí dàmí láti lọ ní àjẹ́ kí mẹ́rin dára gbogbo sí dára ìgbà lọ, àkí mọ́jẹ dára bó sí dára lọ, ìgbà yàrá kó tó wọ́n jẹ́ bó jẹ tèmi ayé mi akótó mọ́ fọ́ nínú ògo bó ti fọ́ nínú ògo lọ, ayé kó tó mọ́ kún fọ́ láti wá ti pé tó bá bó ti kún fún ìyá lọ. Àìní gbogbo nígbà gbogbo níwájú ní gbogbo Olúwa kí tó mọ̀ jẹ́ ìdára bó ti dára lọ, àìkí tó mọ̀ jẹ́ nígbà ẹni tí mọ̀ ìdára ìgbà bó ti rí gbà lọ, àní ìdára kó tó mọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ ní gbogbo àgbò dójọ́ gbogbo níbi gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà jẹ́ Jésù Kristi, bàbá ṣe fún mi bàbá. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ àti ìgbéga àti ìdẹ̀gbò ya kí tó wọ́n ní wà bó ṣe rí gbà lọ, àìkí wọ́n ní wà bó ṣe gbà lọ, ayé kó tó wọ́n pọ̀ sínú ògo láti wà tí ó bá yẹ bó ṣe pọ̀ lọ, kógo yóò tó wọ́n jẹ́ bó ṣe tẹ̀lé ọba kún mi fúnra ọ̀ya. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lè jẹ́ àṣẹ bàbá mi mọ́. Àní ìrìbọmi àti ìbọmi àti ìbọmi ọ̀tun lè jẹ́ àṣẹ bàbá mi mọ́. Ọ̀yà ní gbogbo ọ̀nà ìrìn àjò mi kó tó wọ́n bó ṣe ní ògo lọ. Oore ọ̀fẹ́, àánú àtòjú rẹ̀ lọ́wọ́ àtàtìlẹ́yìn gbogbo àti tó wọ́n nígbà láti tẹ̀lé wa, ìgbéga kó sọ̀rọ̀ jẹ́ tẹ̀lé ayé mi kó àtọ̀wọ́n fọ́ lógo bó ṣe fọ́ lógo lọ. Àní ìṣòro kó tó wọ́n jẹ́ bẹ́ẹ̀ bó jẹ́ mi lọ. Ògo sì mi kó tó wọ́n gbélé ológo bó ṣe gbọ́ lọ. Ẹ̀rí ayé mi kó tó wọ́n lógo bó ṣe gbọ́ lọ. Ògo ayé mi kó tó àmọ̀ buyọ̀ kó tó bọ̀ ọ̀ràn tó yàn tó ní òtútù tògo tògo tuntun bó ṣe ràn lọ, kógo yóò sì mọ̀ jẹ́ tiẹ̀ bàbá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ò fi lè máa gbà ṣe ọ̀rọ̀ rẹ ní ọ̀tun sínú ayé mi, èyí tí ọ̀rọ̀ àṣẹ agbára rẹ yóò fi máa fìdí múlẹ̀ ní ọ̀tun ní rere nínú ayé mi, èyí tí ayé mi ó sì máa pọ̀ sí ní ògo àti ní òrere. Bàbá, kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún, ayé rẹ gbé wọ̀ mí lódìdí. Ní orúkọ Jésù Kristi, ayé mi akọ́ àtúbọ̀ kún fún àní àṣẹ àti agbára rẹ tó wá lọ. Àní àṣẹ àti agbára rẹ akótó àbọ̀ fìdí múlẹ̀ lọ, àìbó ṣe fìdí múlẹ̀ lọ. Àṣẹ àti agbára rẹ akótó àbọ̀ fọ̀ sún àìbó ṣe fọ̀ sún ayé mi lọ. Ayé mi akótó àbọ̀ gba ìgbéga ọ̀tun ní bó ti gba ìgbéga ọ̀tun lọ. Bàbá, àní kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá, Olúwa gbé wọ̀ lódìdí. Ní orúkọ Jésù Kristi, nígbà gbogbo gbogbo, ní ọ̀tun ní ọ̀tun, ayé mi kó tó wá kún fún ẹ̀mí àbòsí kún fún ẹ̀mí lọ. Ayé mi kó tó wá kún fún àṣẹ agbára bó ṣe kún àṣẹ agbára lọ. Ayé mi kó tó wá bọ̀ pọ̀jù ògo bó ṣe pọ̀jù ògo lọ sẹ́. Àní orúkọ Jésù, bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, ẹ̀kọ́ bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára àti ẹ̀mí rẹ̀ mo béèrè fún bàbá ní orúkọ agbóhùn lódìdí. Agbára àti ẹ̀mí rẹ̀ mo béèrè fún ní orúkọ Jésù, Olúwa gbóhùn lódìdí. Ó yá, kún fún ẹ̀mí àti agbára ẹ̀sẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára sí ẹ̀mí rẹ̀ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí tí ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ àní ní ojoojúmọ́ yóò fi máa fọ̀sùn ayé mi ní ọ̀tun, láti mọ mú kí ayé mi, iṣẹ́ mi, ilé mi, ohun gbogbo ṣe tèmi, àní kó tó mọ pọ̀ sí ní rere, pẹ̀lú ògo tó ga, pẹ̀lú àṣeyọrí tó ga, pẹ̀lú ìgbéga tó ga. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún, ayé rẹ gbé wọ̀ mí lódìdí. Ní orúkọ Jésù, bàbá kún mi fún ẹ̀mí mọ́, Olúwa kún mi fún agbára rẹ sẹ́. Àyẹ̀tọ́ láti máa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àṣẹ agbára ọ̀rọ̀ rẹ nínú ayé mi ya kó tó àbọ̀ fọ́ sí bó ti wọ́n sọ lọ. Àyè láti pọ̀ gbọ́ ọ̀rọ̀ àṣẹ àti agbára nínú ayé mi àti wà lọ. Ayé mi kó tó àbọ̀ gba àṣẹ ọ̀rọ̀ rẹ bó ti gbà lọ. Àyè àṣẹ ọ̀rọ̀ kó tó àbọ̀ fọ́ sí bó ti fọ́ sí ayé mi lọ. Àyè kó tó bọ̀ fìdí bó ti fìdí mi lọ. Àyè tẹ̀síwájú àti gbéga rere, ògo tuntun tó ga tó tẹ̀yọ, àyè kó tó bọ̀ jẹ́ tèmi. Àyè nínú iṣẹ́ ọ̀rọ̀ ṣe sọ̀rọ̀ ọjọ́ mi láwọn nínú àti gbogbo tí wọ́n máa ṣe. Bàbá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ. Àyè àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni. Àyè ní orúkọ kó mọ̀ fìdí múlẹ̀ ayé bó ti fìdí múlẹ̀ ní ayé mi lọ. Àyè kó tó mọ̀ fìdí múlẹ̀ bó ti fìdí múlẹ̀ ní gbogbo ṣe tèmi lọ. Àyè ayé mi, iṣẹ́ mi, ilé mi, gbogbo ṣe tèmi, àkó tó mọ̀ pọ̀ sí ní ògo aláti wà títóbi rẹ. Àyè kó tó mọ̀ ní tẹ̀síwájú ní ògo àti títóbi rẹ. Àyè kó tó mọ̀ ní ìgbéga tó ga tó ní ògo àti títóbi rẹ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀ wá gbé wọn lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀ wá gbé wọn lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ ayé rẹ ní orúkọ Jésù àgbé wọn lódìdí. Ní gbogbo rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Ẹ àṣẹ àti agbára rẹ kó tó fìdí múlẹ̀, kó tó fún ayé, kó tó fìdí múlẹ̀ ní ayé àti gbogbo ìṣẹ̀lẹ̀ ọ̀tẹ̀ lọ. Ògo ayọ̀ gbẹ̀rẹ̀ gbẹ̀rẹ̀ kó tó máa jẹ́ tèmi, jẹ́ tèmi ní gbogbo rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yá, ju ti àtẹ̀yìnwá lọ pẹ̀lú àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, àṣeyọrí ògo kó túbọ̀ jẹ́ ṣíṣe fún mi ju bó ṣe lọ. Yẹn ní pé kí ni ju bí mo ṣe ní àṣeyọrí ayọ̀ láti rẹ̀ wá lọ pẹ̀lú agbára rẹ ni, ọ̀yá kí tó ní àṣeyọrí tó tún ga, tó tún tayọ, tó tún lògùn ju àtiwá lọ. Ju bí àyè ṣe gbà mí láti mọ ṣe rere, káyọ̀ tó wá gbà mí láti mọ ṣe rere ju àtiwá lọ. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní kí èmi ró tó mọ owó tó bá kí tó mọ rírì gbà ju bí mo ṣe rí gbà ju tàtẹ̀yìnwá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára dà àti ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí àyè láti wà gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí ní àkọ́tún ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo láti gbogbo àìkí bó tó àbọ̀ gba ire ayọ̀ àgbóṣe gbà lọ, ìgbéga ẹ̀kọ́ láti wọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ, àṣẹ ẹ̀kọ́ tó bá jẹ́ tèmi jẹ́ tèmi lọ, àyílẹ̀ kò ògo rẹ̀ bóyá kó tó àmọ́ ṣe fún àti wá lọ. Olúwa, àìjú pọ̀ sí ní àṣọrí láti wá lọ, ọ̀yà kí ó tó bọ̀ ní àṣọrí ju àti wá lọ sí orúkọ Jésù Kristi ní ògo àti láti wá rẹ. Bẹ́ẹ̀ ni àní tẹ̀síwájú kó túbọ̀ jẹ́ tèmi ní oṣù tó tó mi ní àwọn olùdìbò àti ẹ̀sìn wá lọ ní orúkọ Jésù. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí, ọ̀yà kún fún agbára rẹ sẹ́. Bàbá, àní orúkọ Jésù Kristi, ire ayọ̀ kó túbọ̀ tẹ̀mí lọ, ìbò tẹ̀mí lọ, àìkí túbọ̀ gba ire ayọ̀ bó ti gbà lọ, àìkí túbọ̀ kiri àìkí túbọ̀ wọlé tó bá bó ti wọ̀ tẹ̀mí, àní gbogbo ọ̀rọ̀ àní kí ìdàgbàsókè rẹ kó túbọ̀ jẹ́ báyé bá bó ti bá bó ti bá yé mi lọ. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára àwọn àṣírí tó lógo tó ga jù, kó túbọ̀ jẹ́ tèmi bó jẹ́ tèmi àti wá lọ, bó jẹ́ tèmi àti wá lọ. Olúwa, àìkí túbọ̀ ṣe rere èyí bó ti mọ̀ ṣe rere, káyọ̀ tó wà mọ̀ gbà mí láti mọ̀ gbèrè fún láti mọ̀ ṣe rere, láti mọ̀ ta ní ògo ní òrèrè ju bó ti gbà mí lọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi fà gbé wọn lódìdí. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi fà gbé wọn lódìdí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, àṣẹ àti agbára rẹ kó tó àfìdí múlẹ̀ rẹ bó ti fìdí múlẹ̀ ní ayé mi lọ nínú rẹ.
Kí túbọ̀ wá túbọ̀ sọ mi di àpáta jìgbòrò, iná àti ara jónirun pátápátá láì kù síbi kankan nínú rẹ̀. Ọ̀yá, túbọ̀ sọ mi di àpáta jìgbòrò, iná àti ara jónirun pátápátá. Ìjẹ́ láti mọ kọlù, láti mọ lòlólú, láti mọ jórun tórótórí, èyíkéyìí tó bá kọlù mi, àníkọ́ mọ fọ́ tútú láì kù síbi kankan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, agbára rẹ̀ dà. Àìsọ mi di àpáta jìgbòrò àti iná àti ara jónirun nínú rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayérayé, gbé wọ̀ mí lódìdí. Ní gbogbo ọ̀nà, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àìnínú rẹ ká túbọ̀ kí tó sọ mi di àpáta jìgbòrò, èyí náà àtàjò nínú ìdàgbà lọ. Àìnínú rẹ á túbọ̀ sọ mi di àpáta jìgbòrò, èyí náà àtàjò nínú ìdàgbà lọ. Àìláti mọ kọlù, àìláti mọ lòlóló, àìláti mọ jóru jóru jóru, àìlékè ìjọba kọlù kọ́ mọ fún tuntun, àìgbogbo ṣe Sátánì àtàrí kirikiri, gbogbo tí ìjọba òkùnkùn pátá gbogbo, àìníbikíbi yóò kó òkìlì wa, àìní àwùjọ yóò kìlì wa, àìní ẹgbẹ́ yóò kó òkìlì wa, àìní àdàmú kiri wa, àìní ló rẹ bàbá ti rẹ ya bàbá, àìní orúkọ Jésù Kristi. Olúwa sọ mi di àpáta jìgbòrò yìí ní àtàjù ní pátá ní òru ìdàtọ̀ lọ, àìní orílẹ̀-èdè gbogbo, àìní orílẹ̀-èdè àgbègbè gbogbo, àìní àdúgbò gbogbo, àìní ìlú gbogbo, ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo tí ìjọba òkùnkùn Sátánì àtàrí kirikiri, àìní ọjà bí yóò ṣe, àìkọ́mọ ti kọlù, àìkọ́mọ ti lọ́lú fún mi pátá láì kù sí mi kankan, àìkọ́mọ ti tó fún mi tẹ́rù tẹ́rù fún mi láì kù sí mi kankan. Èké tó bá kọlù àbí owó kan ṣe tèmi, àìkọ́mọ fọ́ tuntun láì ní àṣìṣe kankan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ nínú ẹ̀, sọ mi di àpáta jìgbòrò àti wá lọ, ẹ̀ sọ mi di ní àtàjù nínú ẹ̀dá tí wá lọ, sọ mi di àpáta jìgbòrò nínú ẹ̀dá tí wá lọ, ẹ̀ sọ mi di àtàjù nínú ẹ̀dá, kún fún ẹ̀mí rẹ, ẹ̀ kún fún agbára rẹ, kún fún ẹ̀mí rẹ, ẹ̀ gbé mi olódi ní orúkọ Jésù nínú ẹ̀kejì àpáta jìgbòrò, èyí ní àtàjù nínú pátá nínú ẹ̀dá tí wá lọ, ní orúkọ Jésù Kristi. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú 2024 wọnú 2025 lọ, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú pátá ju ti àtẹ̀yìnwá lọ. Wàá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá, èyí tó ń gbégbó tí ń ṣẹ̀rù àti jìnnìjìnnì gbogbo ìwọ́n pátá nínú rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde kúrò ní 2024 táwọn wọnú 2025 lọ, ohunkóhun, agbára kan àbí ìjọba kíjọba kan kò tó gbọdọ̀ sí láti yọrí mọ́. Èyíkéyìí tó bá ti yọ lọ́dà bí nira fún mi, fún ayé mi àbí fún ohunkóhun kan sí tèmi, kó bẹ̀rẹ̀ sí ní parun. Ìbínú gbọ́dọ̀ rẹ̀ kó bẹ̀rẹ̀ ní ṣubú lù wọ́n. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún ní àkọ́tún agbé wọn lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún ní ọ̀tún agbé wọn lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ayérayé, ó yá kọ́ wọn lódìdí sẹ́, ó yá gbé wọn lódìdí, ó yá gbé wọn lódìdí. Àìbí wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà padà nínú ìyàtọ̀ lọ. Wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà padà tó lọ. Wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà padà tó lọ. Àìbí àṣẹ ń palẹ̀ bọ́lá ìjáde orúkọ 24 táwọn 25 lọ. Wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà padà nínú ìyàtọ̀ lọ. Ó yá, gbogbo tí ń ṣe àyíṣe ẹ̀yíkéyìí agbára kọ́ ìjọba kọ́ ìwọ̀n àní kò tó gbọdọ̀ sí láti yọ ọ̀bẹ mọ́. Èyíkéyìí tó bá ti wọ́n láti yọ ọ̀bẹ àbí ohunkóhun kan ṣe tèmi náà lọ́sẹ̀, ìbínú gbọ́dọ̀ ya kọ́ bẹ̀ ṣubú lò, ìparun jù ya kọ́ bẹ̀ sí ẹ̀jẹ̀ kọ́kọ́ wọn. Àní orúkọ Jésù Kristi, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́, àní mo béèrè fún agbára, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́, àní mo béèrè fún agbára rẹ ní orúkọ yà gbé wọn lójijì. Nínú ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá, àní sọ mi di jìnnìjìnnì náà, àní sọ mi di ẹ̀rù ńlá, àní sọ mi di jìnnìjìnnì náà rẹ̀. Èyí tí gbogbo tí ń sẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mẹ́, àní bá a ṣe ń palẹ̀ bọ̀ kó láti jáde wọ́n 2024 táwọn 2025 lọ. Bàbá, àní ẹnikẹ́ni agbára ìjọba kò kúrò láti yọ ọ̀bẹ mọ́. Ìjọba sáti fìdí rẹ̀ ní ẹ̀pàtì mi wípé kí àní ẹnikẹ́ni ọgbọ́n ìjọba lẹ́nu tó pé ìrìn àpá kí sí ẹ̀fẹ̀ àbá sí àmì nípa ọ̀tá nípa agbára àti àṣẹ. Olúwa, àní gbogbo ìjọba àtàgbà yìí jẹ́ ní ó kò kó jẹ́ àtàtúndé yìí lọ́dà bí nira fún ayé bàbá òun kò ṣe tèmi sẹ́ ya ìpa òjijì akọ́mẹ̀sì dé bá wọn, àní ìpa òjijì akọ́mẹ̀sì dé tán, àní ìbínú gbọ̀dọ̀ akọ́mẹ̀sì ṣubú lò wọ́n sẹ́. Olúwa, ní orúkọ Jésù, àkọ́mẹ̀sì fún àṣẹ wọn kọ́mẹ̀sì ṣubú sínú àti ìtara wọn pátá. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ, kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára. Sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì náà pátá, sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì náà pátá, sọ mi di ẹ̀rù náà àti jìnnìjìnnì náà pátá tí wọ́n bá tó fi jọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èyí tó kù tọ́dún 2024 yìí kọjá lọ ni, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, kọ́ mi fún agbára tí ẹ̀mí láti lè gbà padà pátápátá. Àní kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ká ju gbogbo orúkọ lọ, àti pé ìwọ ló ní gbogbo ògo àti ìyìn. Ọ̀yá, kọ́ mi fún lẹ́mìí àti agbára láti lè gba gbogbo ẹ̀ pátápátá láì kò síbi kankan. Tẹ́ mọ́ àwọn ogún mi tí sára àwọn ògo àtàwọn ìránṣẹ́ tó yẹ kúrò tí mo rí lónìí.
Bàbá, kún fún ẹ̀mí àtàgbára láti lè gbàgbọ́ padà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódìdí. Mo ń fẹ́ agbára, mo ń fẹ́ iná ẹ̀mí mímọ́ rẹ, Ọlọ́run ayérayé, kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ ṣe, àní kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún agbára. Àìní èyí tó kù tí 2024 fi kọjá lọ ni. Bàbá, agbára tó ju agbára sí ẹ̀mí tó ga jùlọ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Gbogbo tí ṣe ẹ̀tọ́ mi káàkiri ibi gbogbo, àti gbogbo tí ṣe ògo mi, àti ibikíbi tó wà, àti gbogbo tí ṣe àìní àwọn ògo mi, àti tí ṣe àwọn ògo àwọn ọ̀rọ̀ sẹ́tẹ̀ kúrò tí wọ́n lóde pápátá, àdìgbò ẹ̀kọ́ dìgbà fún pátá ní ọkùn síbi kankan. Àní tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ dìgbà pátá fún pátá kò síbi kankan. Àní tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ dìgbà fún pátá kò síbi kankan. Àní tẹ̀lé gbogbo ẹ̀kọ́ dìgbà fún pátá kò síbi kankan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún agbára rẹ. Nítorí ògo àti ìlógo rẹ sẹ, bàbá, ànítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá, àdìbò ń tẹnu mọ́, ọ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ, ọ̀yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ní èyí tó kù tọ́dún ìkọjá ní 2024 ni, àìrí èyí tó kù tí 2024 yóò fi di ajá fi dágbére fún ni. Bàbá, gbogbo tí ṣe ògo mi, àgbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àgbogbo tí ṣe àwọn ìpín mi káàkiri ni, ní orúkọ Jésù, àkójúgbẹ́ fún pátápátá kò síbi kankan. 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 Ọlọ́run ayé, bàbá, ya kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún àìní nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí àti ìtura, àgbogbo kó sì mọ̀ jẹ́ lò fún pátápátá. Àìní nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí àti ìtura àdìdẹ́ra rẹ, àkóso mọ̀ jẹ́ lò fún pátápátá. Láì mú ní àkọ́dá ní kọ́ mọ̀ jẹ́ lò fún pátápátá. Olúwa, agbára sí ẹ̀mí láti gba ẹ̀yà gbòòrò di gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi káàkiri, gbogbo tí ń ṣe àwọn ògo mi àti ìpín mi àti ìrẹ́ pátá ní gbogbo. Olúwa, àrẹ sí láti gba ẹ̀yà gbòòrò di gbogbo ẹ̀kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Bàbá, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá àti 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 agbára rẹ̀, àjùlọ rẹ̀ tó bẹ́ẹ̀ táyé kò lè ṣí láti gbà, yá kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn báyìí. Nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ nínú ayé mi, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, ìtọ́ga tó tóbi jùlọ, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti tóbi rẹ tó bẹ́ẹ̀ tí ayé kò lè ṣí láti gbà, débi pé àní nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti àlàáfíà tẹ̀mí gígùn, èmi ò fi mọ gbádùn wọn, èmi ò sì mọ jàǹfààní wọn. Ìtí ọ̀pọ̀lọpọ̀ àmọ́yé àwọn gbá ènìyàn lọ́nà gbá àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ gba ìpadà rẹ̀ sọ́dọ̀ wọn Ọlọ́run alààyè tó gbó sì mọ jẹ́ tirẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún, ayé rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Ní gbogbo rẹ̀, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Àní gbogbo rẹ̀ wá kún mi fún agbára. Ní gbogbo rẹ̀ wá kún mi fún ẹ̀mí mímọ́. Ní gbogbo rẹ̀ wá kún mi fún agbára. Láti rẹ̀, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa, àìjú tí àtẹ̀yìnwá lọ pẹ̀lú àṣẹ àti agbára rẹ̀ nínú ayé mi sẹ́. Ànítorí ògo àti ìlógo àti pé ìwọ gbé ọ̀rọ̀ ga gbogbo ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fọ́pọ̀ ìbùkún, ògo, ọlá àti àti agbára rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún gbígbéga rẹ̀ àti ìṣòro àjọlá àdáláre rẹ̀, èyí tó kún fún àìdítọ́ àìṣọ́kà ní àkọ́kọ́ sílẹ̀ náà, àwọn àìtí kò lè gbé tí kò lódò wọn, àìkọ́ bẹ̀ sí kó fún nípa gbàdá ṣe rẹ̀, àìtọ́ bẹ̀ jẹ́ kò sẹ́yìn, àkọ́ bẹ̀ tí kó fún nípa gbàdá ṣe, àìtọ́ bẹ̀ tí kò sẹ́yìn, àìkọ́ bẹ̀ tí lórí wọn kọ́ lórúkọ Jésù wa bá ti tó fi Ọlọ́run náà ní orúkọ Jésù rẹ̀ ṣe, àní pẹ̀lú ayọ̀ àti ẹ̀mí gígùn àti àlàáfíà àti ìtura rẹ̀, ọ̀yà àìkèsì mọ́ jàǹfààní wọn, kèsì mọ́ rí wọn lọ. Àìtọ́ bẹ̀ débi pé àmọye gba àwọn ènìyàn náà, àmọ́ gba àwọn ènìyàn sàn, àdá àwọn náà mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ gba ìyípadà rẹ̀ sí Ọlọ́run alààyè, sọ́dọ̀ Ọlọ́run alààyè, ìjà ìwọ́n sì mọ fògo àti fọ́lọ́ rẹ̀ pẹ̀lú bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbóhùn lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbóhùn lójijì. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti gbéga rẹ̀, ọ̀yà àìkébẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí. Àyè tó pọ̀pọ̀ iṣẹ́ àṣírí rẹ̀, àìkébẹ̀rẹ̀ sí wọn kó báyìí. Àyè pẹ̀lú agbára àti àṣọra, àti torí ògo àti ìlógo rẹ̀ ṣe, bàbá, àìkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti gbéga àti àṣírí ẹ̀yọ̀, ọ̀yà àìkébẹ̀rẹ̀ sí wọn kó báyìí. Tó bẹ̀ jáde kò ní sí láti gbà, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára. Àyè ẹ̀mí àti agbára mo bèrè fún agbóhùn lójijì. Ọ̀yà kún fún ẹ̀mí àti agbára ní gbogbo, ọ̀yà kí mi sì mọ̀ jáde sí mọ̀ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi bí mo ṣe ń jáde kúrò ní 2024 tí mo wọnú 2025 lọ. Gbọ́n tí balógun yẹn sọ, ó ní sáà ti sọ kìkìdá àṣẹ ọ̀rọ̀ kan, ó ti tó mi. Ọmọ ọ̀dọ̀ mi yóò rí ìmúláradá. Bí Jésù ṣe sọ̀rọ̀ àṣẹ yẹn lóòótọ́, a rí pé kí ni ọmọ ọ̀dọ̀ balógun yóò mú lára, ó rí ìmúláradá lójú ẹsẹ̀ kan náà. Wọn náà kí Ọlọ́run Jésù Kristi, Ẹ̀mí Mímọ́ ní ìṣíra yín lọ́kàn tí gbogbo agbára tẹ́ fi ń jẹ́ mẹ́ta lọ́kan ni. Ẹ sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní ìtókò tí fi jáde ní 2024 yìí àní àti 2025 ya kí.
Kí bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ìtàn ayé mi kó gba ìyípadà rere pátápátá ju ti àtẹ̀yìnwá lọ. Ẹ̀rí mi kó wá tó wá lógo ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àyè tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àyè Jésù Kristi tí gbogbo agbára ayé àtọ̀run tó bẹ ní ìkáwọ́ rẹ ni, Ẹ̀mí Mímọ́, àyè tí gbogbo agbára tó fi jẹ́ àmì fọlá jẹ́ olùtúndà àti olùkọ́ àti olùdarí ni, àyè lè ṣe ra ilé ọkàn tí gbogbo agbára tó fi jẹ́ mẹ́ta lọ́kan ni, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi sẹ́, àyè bó dídí ọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, àyè bí ọ̀sẹ̀ pa ìbílẹ̀ jáde kó 2024 wọ 2025 lọ, àyè èyí tó 24 fi kọjá lọ dábọ̀ 2025 ni, bẹ́ẹ̀ àyè sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, Ọlọ́run ti tàtẹ̀yìnwá lọ, Jésù àtẹ̀yìnwá lọ, ẹ̀mí ọjọ́ àtẹ̀yìnwá lọ, àní ìta ayé mi kó tó wá gba ìpadà rere pápátá tó lógo jùlọ, àyíká tó gba ìpadà ìta ìpadà rere tó lógo jù àtẹ̀yìnwá lọ, àní ayé mi kó tó wá gba ìta ìpadà rere tó lógo jù àtẹ̀yìnwá lọ sẹ́, àní orúkọ Jésù Kristi, àní ìṣẹ́ra kan ti gbogbo apá fi jẹ́ mẹ́ta lọ́kọ́ ni, ọ̀yá àìsọ̀rọ̀ àṣẹ àtagbára ìṣúná ìkọ́ bá àtẹ̀yìnwá lọ sẹ́, àní èyí tó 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 fi kọjá lọ, Olúwa, àní ẹ̀bẹ̀ sọ̀rọ̀ àṣẹ àtagbára ìṣúná ayé mi sẹ́, àní ìwọ́n tó jẹ́ báyìí sọ̀rọ̀ àṣẹ àtagbára ìṣúná ayé mi bàbá, àní àtàwọn kó àní ìta ayé mi kó wá gba ìpadà rere pápátá yóò tó lógo tó ga jù àyíjọ àtiwá lọ, àní ìta ayé mi kó wá gba ìpadà rere pátá ìtúgà tó lógo tó àtiwá lọ, ọ̀yá àní inú ògo tó ọ̀yá kẹ́mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ ojú àtiwá lọ, àyíkẹ́ tó àtiwá kẹ́mi bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo tó àtiwá lọ, àyíkẹ́ sí bẹ̀rẹ̀ ní ògo tó àtiwá lọ, àní ajé kó tó bẹ̀rẹ̀ fọ̀ ní ògo tó àtiwá lọ, ọgbẹ́gbó ti tìbí kó tó bẹ̀ fọ̀ ní ògo tó àtiwá lọ, àní òrèrè àyíká kó tó bẹ̀ ṣe fún àtiwá lọ, ní orúkọ Jésù Kristi, gbogbo rẹ̀ pátápátá àti wọ́n bẹ̀rẹ̀ sí ní àtàkùn àtiwá lọ, ọ̀yá ẹ sọ̀rọ̀ àṣẹ àtagbára ìṣúná ayé mi sẹ́, ọ̀rọ̀ àṣẹ àtagbára ni mo bèrè bàbá, ẹ̀ sọ sínú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ohun tí mi béèrè fún, òun náà ni pé sáà ti sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Nítorí pé mo mọ̀ pé kí ni, tí ìwọ bá sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ayé mi ò tún wálẹ̀ mọ́, ṣùgbọ́n yóò mọ̀ ga sí, yóò sì mọ̀ tayọ sí ní ojoojúmọ́ ni. Ju tàtẹ̀yìnwá lọ, ẹwà ògo rẹ lẹ́mi yóò túbọ̀ mọ̀ búyọ sí ju tàtẹ̀yìnwá lọ ni. Gbogbo tí ń ṣe tèmi yóò túbọ̀ mọ̀ pọ̀ sí fún ìbùkún ògo láti máa ju àtẹ̀yìnwá lọ ni. Èyí tí mo sì ń tẹnu mọ́ nítorí ògo àti ìyìn lógo rẹ, àti pé torí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi sẹ́. Èyí tó kù tí 2024 fi kọjá lọ ni, àti 25 táwọn wọ̀ lọ ni, ọ̀yá, ayé mi kó túbọ̀ mọ̀ fọ̀ ní ògo ju tàtẹ̀yìnwá lọ. Ìtàn mi kó tó wá gba ìyípadà rere tó lógo ju tàtẹ̀yìnwá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo béèrè fún àṣẹ àtagbára rẹ nínú ayé mi. Jésù Kristi, àní mo béèrè fún àṣẹ àtagbára rẹ nínú ayé mi. Ẹ̀mí Mímọ́, àní mo béèrè fún àṣẹ àtagbára rẹ nínú ayé mi. Àní ìṣẹ̀lẹ̀ ayé ọkàn mẹ́ta lọ́kàn, àní ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ọ̀rọ̀ àṣẹ àtagbára, ọ̀yá, ìwà sọ sínú ayé mi sẹ́. Ìjọ pé mo mọ̀ pé àní tí ẹ̀yin bá lè sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, àní ju tàtẹ̀yìnwá lọ, ayé mi yóò gba ìtàn àyípadà rere pátápátá. Àní tẹ́ bẹ́ẹ̀ lè sá sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, èyí tí mo fi débi tí mo dé lóde, àní tẹ́ bá tó wá sọ̀rọ̀ àṣẹ àtagbára tún mi sínú ayé mi sẹ́, dandan ni àìdájú àfọ̀mí pé kiri àní ìtàn ayé mi yóò gba ìpadà tó àtiwá lọ. Ní èyí tó kù tí 2024 fi kọjá lọ, àìwọ́dún 2025 lọ, bàbá, àní sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ìjọba ìgbà ìdájú pé kiri bẹ́ẹ̀ bá sọ sẹ́ àìsẹ́ bá ti bẹ̀ ní ọ̀rọ̀ èyí tó kù 2024 fi kọjá lọ ni, àìtàn ayé mi yóò gba ìpadà pátápátá. 2025 gẹ́gẹ́ bàbá ti bẹ̀ ní ẹ̀rí àmì yóò tó wá ga, yóò tó wá lógo tó bá dájú àtiwá lọ. Bàbá, ní orúkọ Jésù Kristi, ọmọ ẹ̀mí mọ́, àní ìṣẹ̀lẹ̀ ọkọ̀ yẹn sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́, àní sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àní ìtàn ayé mi yẹn kọ́ àgbà ìpadà pátápátá àtiwá lọ. Àní èyí tó kù 2024 fi kọjá lọ ni, ní àní ẹ̀rí àìtọ́ ga jù kọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi sẹ́, àṣẹ ẹ̀tọ́ ga jù kọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi, àní ògo tẹ̀ kéde olóore kọ́ bẹ́ẹ̀ ti yúrò fún mi. Ìgbéga tí ó tẹ́ni tó ga jọ, àní ẹ̀rí ògo ṣe lórí àbí akọ́bẹ̀ jí mo ṣe fún báyìí, ọ̀rọ̀ rere tó lógo yà akọ́bẹ̀ jí fún nípa agbára àṣẹ yẹn. Bàbá, àní ọ̀rọ̀ àṣẹ àti agbára ni mo béèrè fún sẹ́, àní ẹ sọ sínú ayé mi, àní 2025 táwọn lọ lọ ni, táwọn lọ ní orúkọ Jésù rẹ̀ sẹ́, ọ̀yá, àní kó tó wá sàn mí, kó tó wá gbé mi, kó tó wá tayọ, kó tó wá da fún mi rẹ̀ tútù àti wá lọ, lójú tó tó tẹ àti àwọn ojú ògo tó kọjá lọ. Bàbá, àní ẹkún ẹ sọ àti agbára sọ ayé mi, ẹ sọ àti agbára sọ ayé mi, àti wọ́n bá tó sọ àti agbára sọ ayé mi, Jésù gba agbára tó tó bẹ́ẹ̀ ká sọ àti agbára sọ ayé mi, àní iṣẹ́ lọ́kàn bàbá mẹ́ta lọ́kọ́ ẹ sọ àti agbára sọ ayé mi sẹ́, ọ̀yá, ìta ayé mi kó gba ìpa pátá rere pátápátá àjùtọ̀ ìta tí wá lọ, ìta ayé mi kó gba ìta ayé padà rere pátápátá, àyè tó lògò tó kọjá bá ìta tí wá lọ sẹ́, àní èyí tó tó ti kọjá lọ sẹ́, bàbá, àní kí n jẹ́ kí gbogbo ayé bẹ̀rẹ̀ sí ròyìn nípa rẹ̀, àti bẹ̀rẹ̀ sí gbọ́ nípa rẹ̀, àti bẹ̀rẹ̀ sí gbogbo yín nípasẹ̀ rẹ̀ sẹ́, bàbá, àní sọ̀rọ̀ sí agbára sọ ayé mi sẹ́, bàbá, àní sọ̀rọ̀ sí agbára sọ ògo tẹ́ kéde òrùlé òrùlé mi, àkọ́bẹ̀ ti lò, òrùlé tẹ́ kéde gbéṣẹ́ àkọ́bẹ̀ ti gbéṣẹ́ mi, àṣẹ tó lògò tó kàjẹ́ jẹ́ kọ́ Olùdíṣe nínú èmi àkọ́bẹ̀ jẹ́ ṣe fún báyìí. Àìní gbogbo ọ̀nà àti èmi àti ilé àti gbogbo iṣẹ́ mi àti gbogbo iṣẹ́ ìjọba pátá, àìní orúkọ Jésù, àìkẹ́bẹ̀ sí fún ọdún ògo tí a ti wá lọ sí ẹ̀, àìní ògo ẹ̀yìn kọ́ bẹ̀rẹ̀ sí fún tí a ti wá lọ. Bàbá, àìní ẹ̀sọ̀rọ̀ àti lágbára sọ́yìn bàbá mi mọ́ ìtàn ọ̀tún rere àìtọ́ka tó yọ, àìkọ́ bẹ̀ sí ilé ẹ̀kọ́ bẹ̀ tí ó dé bá ayé padà jù àti wá lọ, àìkọ́ dé bá gbogbo iṣẹ́ ìjọba pátá jù àti wá lọ. Bẹ́ẹ̀ ni àìní 2025 tí àwọn ọ̀rẹ́ sẹ̀, àìní rí àìní orúkọ Jésù kò sí ayé mi kó tó kún fún ògo láti wá tí wá gbẹ́rẹ́ àti wá lọ, àìkẹ́rin mi kó tó wá lógo àti wá lọ. Bàbá, ẹ̀sọ̀rọ̀ àti lágbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ohun tí mo ń béèrè fún òun náà ni àṣẹ ọ̀rọ̀ rẹ. Kò sígbà tọ́lọ̀ rán ọ̀rọ̀ rẹ̀ jáde. Tó bá ti rán ọ̀rọ̀ rẹ̀ jáde, tó bá ní kíkọ́ bàjẹ́ ni, ó bàjẹ́ nìyẹn. Tó bá ní kó dà, ó dà náà nìyẹn, tí kò sí ìdádúró kankan mọ́. Lójú kan sọ wípé kí ni ọ̀rọ̀ tóun rán jáde kò ní padà sódò lájẹpọ̀ bá ṣiṣẹ́ tí òun rán. So fi ìtara gbàdúrà yẹn. Èyí tó kù tí 2024 fi kọjá lọ, àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ fìdí múlẹ̀ nínú ayé rẹ̀. Béèrè fún sórí nínú ayé yìí, àwọn èèyàn sọ̀rọ̀ àlàáfíà sínú ayé nìyẹn o. Kó lè bá a ní ìtara àti lè gbàdúrà dáadáa. Àmọye àmọye bàbá, àmọye mọ̀mọ́ tẹ pé ọ̀rọ̀ tí ò dáa ni wọ́n rán sínú ayé àwọn ọmọ wọn ní èyí tó kù tọ́dún ìparí wọnú ọdún tuntun. Àmọye aládùúgbò, ọ̀rẹ́, ojúlùmọ̀, ẹbí, kódà tẹ mọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, àmọye lórí nǹkan tí ò tó nǹkan. Ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀, ọ̀rọ̀ àṣẹ àlàáfíà nìkan ni mo sọ sínú ayé ènìyàn. Ìtò túmọ̀ sí wípé kí ni mo ń dùn lórí wípé kí ni, mo gbóná nínú àdúrà, mo gbóná nínú ẹ̀mí, àbí mo ní ìránṣẹ́ lọ, mo ní pásítọ̀, mo ní wòlíì, mo ní gbà, mo ní àwòkan tó ṣe kí ni, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ọlọ́run nìkan ló lè ní tọ́mọ̀ sọ pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Gbogbo àmọ́ wọ́n sọ fún àwọn ènìyàn, mo ní bí gbogbo ayé bá tiẹ̀ bínú sí mi, àní Ọlọ́run nìkan sí kò sáà sì mọ́ bínú sí mi. Sọ́kọ́ bí ìmọ̀ tí wọ́n sọ tó pé ènìyàn lènìyàn mọ̀ jẹ́. Tó bá yọ, tó bá sì yọ, sáà tí mo gbà fẹ́ mi, fọkànbalẹ̀, màá tọ́jú rẹ̀ nígbà tó bá di 2025. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ mo fẹ́ nínú ayé mi, nítorí pé òun nìkan, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ nìkan ló lè mú kí ayé mi ọmọ fọ̀ nínú ògo. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ọ̀ràn mi yẹn, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ tí wọ́n bá fọ̀ sínú ayé mi, dandan èmi máa rí lò. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ọ̀ràn mi, àṣẹ tó lógo tẹ́nikẹ́ni ò ṣe nínú ọ̀ràn mi, àṣẹ àti agbára rẹ tí wọ́n bá fọ̀ sínú ayé mi, ẹ̀dájú wà fún mi wípé kíni màá rí rere gbé ṣe, màá ní àwọn màmá ní àwọn àṣẹ tó lógo tó ga jùlọ. Iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, iṣẹ́ ìránṣẹ́ mi, àbí sójú ọjọ́ bí àwọn kóńgó sí tèmi, gbogbo pátá yóò gba ìpadà rere ògo tó ga jùlọ. Olúwa ni mo ṣe ké nítorí ògo àti ìlógo àti pé ìwọ gbọ́dọ̀ ga ju gbogbo orúkọ lọ. Rán àṣẹ àti agbára rẹ sínú ayé mi, sọ kìkìdá ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi, ìtà ayé mi kó sì gba ìpadà rere pátá. Bí mo ti ń jáde kó ní 2024 wo ní 2025 lọ, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ sẹ̀, òun ni mo béèrè fún. Ó yá, sọ sínú ayé mi. Olúwa tó pé èmi nífọ̀kànbalẹ̀ nínú àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ sẹ̀, èmi nífọ̀kànbalẹ̀ nínú rẹ wípé bí ìwọ bá sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi, àìta ayé mi yóò gba ìpadà ní pápátá ju àtiwá lọ. Àìníwọ̀sá ti ṣe nígbà kan rí tẹ́bí òun ló bá mi débi tí mo dé yẹn. Ó bàbá, àì 2025, 2024, àìtọ́ bá rọ̀ mí lọ́rùn débi tí mo dé, àì tẹ́bí àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni 2025 làwa tó wọ̀ lọ yìí o. Olúwa, àní mo béèrè fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ sẹ́ tó kó yà sọ sínú ayé mi sẹ́, ó yà sọ sínú ayé mi sẹ́. Olúwa tó pé ìdájú wà fún mi pé ògo tẹ́nikẹ́ni òrùlé òrùlé dùn ràn mi, àìní pàṣẹ àti agbára sínú ayé mi, dandan ni àní òdì ló fún mi báyìí. Àìní wà ṣọ tẹ́nikẹ́ni òṣèré nínú ràn mi, àìní gbà tí wọ́n bá sọ àṣẹ agbára sínú ayé mi, dandan ni àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe fún mi sẹ́yìn. Àṣẹ ògo àìní ẹ̀rí òun rere tẹ́nikẹ́ni ògbé ṣe nínú ràn mi sẹ́, àìní pàṣẹ agbára ayé mi, àìní tèmi, àìní ọbẹ̀ sí gbígbé ṣe fún mi. Èyí mò ń tẹ̀lé wọn bá bọ̀ mẹ̀mí mímọ́. Olúwa, àìní àtòrí tèmi mọ̀ rẹ wá ní ìtúgbọ́ agbá tó fi jọ́ Ọlọ́run mẹ́ta lọ́kọ́ ni ẹ̀yà sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi àti ayé mi àti sọ̀rọ̀ àti sọ̀rọ̀ ọjọ́ mi àti gbogbo tí tèmi ẹ̀yà àníkọ́ gbà yín padà ní ogun tó ga jù lọ. Àìní èyí tó kò tí tó jẹ́ tó fi kọjá lọ ni ọ̀yà àní gbogbo tí tó fi kọjá ẹ̀yà kọ́ tẹ̀mí lọ́kẹ́ ìlú àpapátá.
Àní 2025 táwọn wọ̀ lọ́sẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àníkọ́ gbẹ̀mí pápátá, àníkọ́ gbẹ̀mí pápátá, àníkọ́ sàmì fún rere pápátá, kọ́ sọ fún ògo tó ga jùlọ pápátá. Àní nínú àní bàbá ti bẹ ní ọ̀rọ̀ nínú ògo tó ga jùlọ yà kẹ́tì mọ́ fọ́. Àní nínú ògo tó ga jùlọ kẹ́tì mọ́ gbẹ̀dẹ̀sẹ̀. Àní àṣẹ tó ga jùlọ ọmọ ìjẹ́ tèmi jẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní sọ̀rọ̀ àti agbára sí ayé mi. Ọ̀rọ̀ àti agbára mo bẹ̀rẹ̀ aṣọ sí ayé mi. Ìjọba ìdájú wà fún mi pé àní nípasẹ̀ àṣẹ agbára rẹ, àní ayé mi bẹ̀rẹ̀ sí fún ológo. Ó yá sọ̀rọ̀ àti agbára sí ayé mi, yá sọ̀rọ̀ àti agbára sí ayé mi, bàbá mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àṣẹ ọ̀rọ̀ agbára Ọlọ́run ó fìdí múlẹ̀ nínú ayé mi. Ǹjẹ́ mo wá parí àṣẹ gbogbo tí ń ṣe ògo àti ẹ̀tọ́ mi àti ire mi pátápátá. Mo gbà padà, mo bẹ̀rẹ̀ sí rí wọn lò láì mú ní àkàndá ni. Gbogbo agbára àti ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀ àbí ohunkóhun tó ń jẹ́ ìdíwọ́ àbí ìdènà, ẹ gbiná dànù, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀ àti agbára ó ti sọ̀rọ̀ àti agbára ìṣúná ayé mi. Ọ̀rọ̀ àṣẹ àti agbára Ọlọ́run fìdí múlẹ̀ ní ayé pàpàtà ní orúkọ Jésù Kristi. Ìyẹn mo apáyé àṣẹ báyìí ní orúkọ Jésù Kristi. Àyí pẹ̀lú agbára àti àṣẹ ọ̀tọ̀ wà nínú ayé mi sẹ́. Àyí mo pàṣẹ gbogbo tí ṣe ògo mi, àyí mo ti ṣe ẹ̀tọ́ mi, àyí mo ti ṣe ìpè mi, àyí mo ti ṣe ire mi, àyí káàkiri wá láti gbogbo wa, àyí tó ọjà tó bọ́ sọ lórí pé ni àyí mo gbàgbé padà ní orúkọ Jésù Kristi. Àyí mo ọbẹ̀ sí tó fún wa ní orúkọ Jésù Kristi. Àyí mo gbàgbé padà ní orúkọ Jésù Kristi. Àyí mo bẹ̀ sí tó fún wa ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe àwọn ògo mi àti ṣògo àwọn ọ̀rọ̀ sáájú ọjọ́ ìgbò tí wọ́n lò ní. Àní mo gbàgbé padà ní orúkọ Jésù Kristi. Àní mo sì tó fún wa ní orúkọ Jésù Kristi. Àyí ayé mi, iṣẹ́ mi, yé mi, ogbó ṣe pátá. Ọ̀yá ọgbà ìta ìpadà pátá. Àní ọbẹ̀ sí pọ̀ ní ògo sẹ́yìn. Àní ọbẹ̀ sí pọ̀ ní ògo. Àní ọbẹ̀ sí gbilẹ̀ ní ògo. Òun rere tẹ́lẹ̀ kẹ́lẹ́ ògbé ṣe nínú ọ̀rọ̀ mi sẹ́. Àní ọbẹ̀ sí ní gbé ṣe. Àṣẹ tẹ́lẹ̀ kẹ́lẹ́ òṣè nínú ọ̀rọ̀ mi. Àní ọbẹ̀ sí ṣe báyìí. Ògo tẹ́lẹ̀ kẹ́lẹ́ òṣè mi. Àní ọbẹ̀ sí ní báyìí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mẹ́, àní gbogbo ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo òjì, gbogbo ohun. Àní tó lè bọ́ pé àní ìdíwọ́, ìnira, ìnira, ìnira àbí ìdènà àbí àtakò. Ọ̀yá ẹgbẹ́ náà dàgbà ní orúkọ Jésù. Ní ẹgbẹ́ náà ní orúkọ Jésù. Àní ẹgbẹ́ náà ní orúkọ Jésù. Èyí tó pé tọ́lọ́run ní ògo, àní tọ́lọ́run ní ìyìn. Àní kò sí ògo fẹ́nikẹ́ni, àní kò sí ìfẹ́nikẹ́ni, kò sí pé Ọlọ́run nìkan ṣoṣo. Àní tó ní ògo àti ìyìn. Orúkọ pàṣẹ ní orúkọ Jésù. Ọ̀yá gbogbo yẹn ẹgbẹ́ náà dànù. Gbogbo ọwọ́, gbogbo ẹsẹ̀, àní gbogbo òjì, gbogbo ohun, àní gbogbo agbára ìjọba yòókù òkú òkú tó jẹ́, àní tó lè bẹ́ jẹ́ ìdíwọ́ àbíjẹ́ ẹgbẹ́ àtàkùn àbíyọ lọ́nà. Ó mo ní ẹgbẹ́ náà dànù tó pé kẹ́ni àṣẹ àti agbára Ọlọ́run àti fìdí múlẹ̀ ní ayé mi sẹ́. Ọ̀yá ayé mi gba ìpadà rẹ, àní mo bẹ̀ sí fún ògo. Àní ọ̀dùn kó tó fún 2024 fi kọjá lọ, àní mo wọ olóògùn àti gbéga mi lọ, àní mo bẹ̀ sí rere, àní 2025 náà táwọn wọ̀ lọ́sẹ̀, àyè bẹ́ẹ̀ gba mo bẹ̀ sí fún olóògùn sẹ́, àní ó bẹ̀ sí tọ́ mi fún rere, àní ó bẹ̀ sí gbé mi fún rere, àní ògo tó àjọ, àní ó bẹ̀ jẹ́ lóògùn, àwọn onírúurú tẹ́lẹ̀ kí ló gbé ṣe lórí rẹ̀ sẹ́, àní bẹ̀ sí ní gbé ṣe, àṣẹ tẹ́lẹ̀ kí ló gbé ṣe lórí rẹ̀, àní mo bẹ̀ gbé ṣe báyìí, àní ògo tẹ́lẹ̀ kí ló rẹ̀, àní bẹ̀ sí lórí nípa àṣẹ àtàgbára Ọlọ́run, àní bẹ́ẹ̀ ní orúkọ yípadà àṣẹ orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ìdí ni tọ́lọ̀ fi gbé yín kalẹ̀. Èmi ò dábàá mọ́ pàṣẹ ni. Tó pé nípa àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú agbára rẹ̀ lọ́tà fi gbé yín kalẹ̀ nítorí ti tèmi. Kò sí ìdíwọ́ àbí ìdènà kankan fún yín mọ́. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi. Ayé mi kó tó àmọ́ fọ̀ nínú ògo bó ti fọ̀ nínú ògo lọ. Iṣẹ́ mi, ilé mi, ohun gbogbo ti tèmi pátá àti iṣẹ́ ọ̀sẹ̀ mi kó tó àmọ́ fọ̀ nínú ògo bó ti fọ̀ nínú ògo lọ. Àṣírí tí ọ̀lẹ́gbẹ́ kó tó àmọ́ jẹ́ gbogbo ti tèmi lọ. Ògo ayé mi kó tó àmọ́ buyọ kó tó mọ ọjọ́ tuntun bí ọjọ́ sì ń buyọ tí ń yọ tuntun lójoojúmọ́. Ògo ayé mi kó tó àmọ́ ràn kó tó mọ mọ́lẹ̀ bí òun ṣe ràn tí mọ́lẹ̀ ní ọ̀tun lójoojúmọ́ pẹ̀lú ògo tó ga jù tẹ́nìkẹ́ni ò sì lè dáwọ́ bò. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayọ̀ mi kó tó àmọ́ lógo bó ti lógo jù lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àṣẹ lè mi pa ẹ̀mí ọ̀dára bá. Ọ̀yá àìtó pé nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Àyè lásán fi gbé yín kalẹ̀. Ọlọ́run sì gbé yín kalẹ̀ pẹ̀lú àṣẹ àti agbára nítorí tèmi ni fún iṣẹ́ ayọ̀ fún mi sẹ́. Ọ̀yá ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́. Ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́. Ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́. Ẹ̀bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún mi sẹ́. Mò ń tẹ̀ gbọ́, mò ń pàṣẹ àní èyí tó kù tí 2024 fi kọjá lọ. Ọ̀yá gbogbo tí ṣe àwọn ètò àṣírí pátá, àní ẹ kó wọn jọ fún lèmi lọ́wọ́. Àní ẹ gbà wọn jọ lèmi lọ́wọ́. Àní bó ti ṣe ìpín mi àti àṣírí mi tó ka jùlọ. Àní nínú gbèrò tó kù tó tó ìfọ̀fà, àní ẹ gbàjọ fún mi ní orúkọ ìbílẹ̀ mi lọ́wọ́ sẹ́. Ní orúkọ Jésù, àní gbàjọ fún ìbílẹ̀ mi lọ́wọ́. Ọ̀yá ayé Mi kó àmọ́ fọ́ lógo bó ti fọ́ lógo lọ. Iṣẹ́ mi àmọ́ fọ́ lógo bó ti fọ́ lógo lọ. Ọgbọ́n tí mi kó àmọ́ fọ́ lógo bó ti fọ́ lógo lọ. Àní ògo ayé mi kó tó àmọ́ búyọ, kó tó mọ̀ ọjọ́ tuntun. Àní ọ̀tún lójoojúmọ́ bí ọjọ́ ṣe ti búyọ tuntun lójoojúmọ́ pẹ̀lú àṣìṣàgbà lọ́wọ́. Àní ògo ayé mi kó tó mọ̀ ràn, àní kó tó mọ̀ mọ́lẹ̀ ní ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú ògo àti ìgbà jùlọ. Àní pẹ̀lú àṣàgbà lọ, àbí òun sí rántí mọ̀ tí gbòòrò sí lójoojúmọ́ ológo tó àìjẹ́ ìkéde òsì láti dá òwò sẹ́. Bẹ́ẹ̀ ni àní èrè ayọ̀ mi kó tó àmọ́ lógo tó ga tó tóbi jọ. Àní bó ṣe jẹ́ bó ṣe jẹ́ àtẹ̀wá lọ. Àní ayé mi, ẹṣẹ́ mi lé mi ọ̀nà mo wá gbọ́ òkú fún ògo tó ga tó tóbi jù lọ ní orúkọ Jésù Kristi. Na ire gbogbo láti gbogbo wa ọ̀yá àní ẹ̀bẹ̀rẹ̀ jáde sórí ìdúgbò pátápátá ní orúkọ Jésù Kristi. Àní àṣẹ ẹ̀kọ́ bẹ̀ sí ti kọ́ bá ní orúkọ Jésù Kristi. Àní òrìrì àjọ tó ga tó àkọ́bẹ̀ kọ́ bẹ̀ sí jíṣẹ́ kọ́ bẹ̀ sí jíṣẹ́ jíṣẹ́ fún mi, àkọ́bẹ̀ sí jíṣẹ́ fún mi, àkọ́bẹ̀ tẹ̀mí lọ́dún orúkọ Jésù Kristi. Ẹgbọ́ọ̀rọ̀ àṣẹ náà mi gbogbo ẹ̀yà angẹ́lì oríṣi àmì òrìrì ayọ̀ mi àdàbẹ̀ kẹ́mi àti mọ̀tí àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi àti mọ̀tí àmì fún mi, àdàbẹ̀ kẹ́mi àti mọ̀tí àmì. Àní òrìrì gbogbo tí mo nílò àní láti fi sọ ọjọ́ ayọ̀. Àní àdìtọ́ àìṣọ́ àní àkọsẹ́ ọ̀yà ẹ̀bẹ̀ sí pèsè fún báyìí, àní ẹ̀bẹ̀ sí pèsè fún báyìí, ẹ̀bẹ̀ sí pèsè fún báyìí, ẹ̀bẹ̀ sí pèsè fún báyìí, àní ẹ̀bẹ̀ sí pèsè fún báyìí. Àní àjọ àṣọ ẹ̀bẹ̀ yóò dára fún báyìí ní orúkọ Jésù Kristi. Gbogbo rẹ̀ àti mo láti fi sọjọ́ ayọ̀ àní tẹ̀lé jọ àní orúkọ Jésù ẹ̀bẹ̀ sí ọ̀dà fún ẹ̀bẹ̀ sí ọ̀fìn láti àti fún orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, nítorí pé kíni tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo tó dẹ̀ sínú rẹ̀. A sì ti fi agbára fún mi láti mọ tú àti láti mọ dè. Bẹ́ẹ̀ ni ohun tí a sọ nípa tèmi pé ohun tí mo bá tú láyé, a ó tú lọ́run, tí mo bá dè láyé, a dè lọ́run. Ìjẹ́ mo pa ní àṣẹ mi ọ̀dà lábàá. Gbogbo ìjọba, gbogbo agbára, gbogbo ẹ̀mí, gbogbo ohunkóhun yòówù kóhùn kó jẹ́ tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè tọ́lọ́run dá. Yálà ìta gbé jáde nínú ènìyàn ni àbí tàbí nínú ènìyàn ni àbí ohun mìíràn yòówù kóhùn kó jẹ́ tó pé ní ayọ̀lọ́dà nira fogunjà ní ayé mi àbí ohunkóhun tí ṣiṣẹ́ mi àbí iṣẹ́ ìránṣẹ́ àbí iṣẹ́ ọjọ́ mi àbí ohunkóhun kan tí ṣe tèmi sẹ́. Èmi ò fẹ́ mẹni tí ẹ ṣe fẹ́ mọ bí tẹ́ wá, ẹ fẹ́ mọ bó lẹ ṣe sún ẹ bó lẹ ṣe jìnnà sí mi tó. Ìparun òjijì yá kó dé báyìí báyìí nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi ò dábàá ṣùgbọ́n mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Èyí tó pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo tó lè sunu rẹ̀. Bẹ́ẹ̀ ni àní àti ti dá mi láti jọba lórí gbogbo tó lọ́dà. Àní àti fi agbára àti àṣẹ fún mi, àní láti mọ fàṣọ, àní láti mọ fàlulẹ̀, àní láti mọ dè àti láti mọ tú. Ìjọba ìta fìdí ẹ̀ múlẹ̀ ní wípé kí ni àní ohun gbogbo tí wọ́n bá tú láyé àtú lọ́run, tí wọ́n bá dè láyé àdè ní ọ̀run. Ìjẹ́ ẹ gbọ́ ní orúkọ Jésù Kristi. Àní ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àní ìjọba yóò kó jẹ́, owó kó wù kẹ́ jẹ́, àní tẹ́lẹ̀ mọ́ pẹ́ ní ìka ènìyàn ayélujára nira fún mi jáde. Ìjẹ́ sọ pé ẹ kò ṣe tá àti jáwọ́ ní gbogbo tí ṣe bí ṣe ọ̀yá ìparun jíjẹ́ kó dé báyìí báyìí ní orúkọ Jésù Kristi. Àní mọ́ pàṣẹ mi ọ̀dà lábàá ọ̀yá àti ẹ̀yìn àti ilé àtúrà àti gbogbo agbára yìí sẹ̀ àti ọba àti gbìmọ̀ ní orúkọ ṣe ìparun náà ní orúkọ Jésù Kristi. Èyí tó pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe, àní pé ẹ kọ̀ láti ronú padà nínú iṣẹ́ mi gbogbo wa gbogbo. Àní orúkọ Jésù Kristi, ẹ̀yà ẹ̀ sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo ayé olódà nira fún jáde ni àní pé ayé bẹ̀ fún ṣe ọjọ́ mi ni àbí fún àgbẹ̀dá bẹ̀ fún òkú ṣe tèmi ni mo ní òpin dé báyìí ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà tó pé àní mi ò tí ní tẹ́lẹ̀ mọ́jọ́ náà, àbí okó tí mi ò tí ní tẹ́lẹ̀ mọ́jọ́ náà, àní ẹrú dànù, àní ẹ̀sùn dànù, mo ní ẹrú dànù, àní ẹ̀sùn dànù, ẹ tí wà tẹ̀ pa, àní tó wà tẹ̀ mí ní orúkọ Jésù Kristi. Èmi ọ̀dà bá mọ́ pàṣẹ ẹ̀dẹ́ tó wà tẹ̀ pa, àní tó wà tẹ̀ mí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní parọ́ ṣe ẹ̀yà kó dé báyìí sẹ́, àní mi oṣù bolo yìí tó pé kí àti pọ̀ nípa tìlẹ̀ kéde tó gbọdọ̀ yóò àbí ní mi náà mọ̀ mo pàṣẹ mi ọ̀dà ní orúkọ Jésù, àní oṣù dànù, ẹrú dànù sẹ́ ní orúkọ Jésù, àní ẹ̀sùn dànù, ẹrú dànù ní orúkọ Jésù. Mo ní ẹ̀sùn ẹ̀sùn dànù ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. Mo pàṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àjùlọ gba ọpẹ́ àti ìyìn mi fún àṣẹ àtagbára rẹ tí wọ́n tún rán sínú ayé mi. Ìjẹ́ pé 2024 èyí tó kù nínú rẹ̀ ni màá rógo lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni wípé kí ni lẹ́yìn mi kò tún sólógo mọ́ láyé ni. 2025 náà táwọn wọ̀ lọ ni gbogbo ọ̀nà á pè mí, á sì sàn mí fún rere. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga Bàbá, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ, èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n ti sọ sínú ayé mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí, àyè tí wọ́n ti gbé sínú ayé mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí, èyí tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀tún ní ayé mi ní òwúrọ̀ yìí. Ìjẹ́ pé àti èmi àti iṣẹ́ mi àti rí àtúnṣe ayé mi ṣe wọ́n pátápátá ní orúkọ Jésù Kristi. Ìgbà ọ̀tun rere tó ga tó lógo jùlọ ni àní ó dé báyìí nìkan, ó dé bá mi, àní ó dé bá mi lórí gbogbo ìṣètò ìwọ́n pátá. Bẹ́ẹ̀ ni àní èyí tó kù tí 2024 fi kọjá lọ ni àní ògo tẹ̀ kéde olóde àní ó bẹ̀ sí jí.
Oore tẹ́lẹ̀ kí olùkọ́ bẹ̀rẹ̀ sí bó ṣe fún mi, àìní gbogbo ọ̀nà, àìní ìrírí àìní tó ga tó lògò jọ ọ̀yà ọbẹ̀ sí wọlé tẹ̀mí, ọbẹ̀ sí gbà fún mi, ọbẹ̀ tẹ̀mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àní 2025 táwọn wọ̀ lọ́nà ní orúkọ ti Jésù Kristi, àní ọbẹ̀ di mímọ́ fún pátá, àní ọbẹ̀ sí gbé mi, àní nínú ẹ̀ máa rógò lọ́pọ̀lọpọ̀, àní ẹ̀ máa ní àṣírí tó ga lọ́pọ̀lọpọ̀, àní ẹ̀ máa ní ẹ̀rí tó lọ́pọ̀lọpọ̀, àní nínú àmọ́yé ìgbà, àní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, àní àwọn ọmọ bá mi yọ àlọ́ àwọn oríire ẹgbẹ́ga àti ṣerégò, àní ilé, àní mọ́tò, àní oríire gbogbo lóríṣiríṣi, àwọn oríṣiríṣi, àwọn iléeṣẹ́ tuntun. Olúwa, ògo ni fún orúkọ rẹ bàbá, èyí ni fún orúkọ rẹ àti àgbà ọpẹ́ àti èmi. Èyí tí mo ṣe ké orúkọ Jésù, àtúmọ̀ gbogbo lọ, ẹ àtúmọ̀ gbà yín lọ, ẹ àtúmọ̀ gbogbo lọ, àtúmọ̀ gbà yín tó bọ̀ wọ̀ nìkan ló ní ògo àti ẹ mọ̀ gbogbo lọ, ẹ mọ̀ gbà yín lọ. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, àṣẹ àtijọba rẹ, àpọ̀sọ ibo ṣe kalẹ̀, títóbi rẹ, àtúmọ̀ fi hàn bó ṣe fi hàn, àtúmọ̀ mọ̀ kọ́ bó ti kọ́, àtúmọ̀ dá bó ti ẹ̀ lọ, àtúmọ̀ jẹ́ àgbà bó ti àgbà ní ayé nìkan bó ti hàn, àdúrà tó dàpọ̀ bó ti dàpọ̀ dàpọ̀ mọ́ wa, àní agbára àti ẹ̀mí àpọ̀sọ bó ti kalẹ̀ sẹ́, ẹ̀yà pọ̀ ṣú oṣù bó ti ṣú àwọn bùkún bó ti kọ́, jẹ́ kó ògo tó mọ̀ jẹ́jẹ́ ní ọ̀tún ní ọ̀tún, ẹ̀yà àwọn tó wọ́n sọ agbára àti àṣẹ àṣẹ àríwá sẹ́, àti mọ̀ bùkún wa, àti mọ̀ ṣù wa, àti mọ̀ gbé wa ró, àti àwọn tó wà àti tó wà tó wà, àyà kó tó wà yà ọwọ́ ọ̀tún àti mọ̀ nà sọ yìí, láti mọ̀ gbé wa lórí, láti mọ̀ ṣú oṣù àyíkọ́, láti mọ̀ bùkún àyíkọ́ wa, àyíkó tó mọ̀ gba ògo tó mọ̀ gba bó ti gbé lọ, olú àyíkó kọ́ sì jẹ́ ìkọ́ ọmọdé lórúkọ Jésù. Àmọ́ ìyẹn alógo síwájú àti síwájú, máa gba gbogbo síwájú àti síwájú, máa fi àtúrà rẹ nígbà gbogbo àyè gbogbo ìsọ̀rọ̀ lọ. Ògo ní fún ẹgbẹ́ ti ṣe yé òjijì àmì àbùkù orúkọ rẹ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo láyè láti yin Ọlọ́run lógo, láti gbòòrò Ọlọ́run ga lórí ayé mi, lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, èyí fún títóbi rẹ̀, èyí fún dára rẹ̀ sí ẹnìkọ̀ọ̀kan wa pátápátá ní gbogbo ọ̀nà. Ní orúkọ ti Jésù Kristi, títóbi àtagbára rẹ̀ yóò túbọ̀ fi hàn lọ́wọ́ bó ṣe fi hàn lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní orúkọ ti Jésù Kristi, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ̀ yóò túbọ̀ mọ rán sínú ayé wa fún rere, yóò túbọ̀ fìdí múlẹ̀ múlẹ̀ nígbà gbogbo fún rere. Ètò túmọ̀ sí pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní èyí tó kù tí 2024 fi kọjá lọ ni, àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, nínú ògo tó ga a ó ti mọ̀ fọ̀. Bẹ́ẹ̀ ni ire ayọ̀ tó ga tó tóbi jùlọ yóò mọ̀ wáyé ẹnì kọ̀ọ̀kan wa ní. Ìyẹn nìkan kọ́, 2025 náà tá à ń wọ lọ ni, wow, gẹ́gẹ́ bí àwọn kan ṣe mọ̀ sọ wọn gbọ́ hó làlá, ògo wa yóò tayọ ètí ẹnu lè ròyìn nínú rẹ̀. Àyọ̀gbẹ́ nìkankan wa láti ṣe rere ní èyí tó jẹ́ pé kí ni ẹnu ò ní lè ròyìn tán. Bẹ́ẹ̀ ni ó sì rí, kò ṣe padà, ògo sì mọ̀ jẹ́ tọ́nà láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ́ wá gbàgbé ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Bọ́lá ṣe ń bùkún ayé rẹ̀, tó ń gbé ọ̀rọ̀ nígbà gbogbo, tó ń ṣàbẹ̀wò sínú ayé rẹ̀ nígbà gbogbo, tí inú rẹ̀ dùn, táyọ̀ rẹ̀ kún, mọ́ ń yọ ayọ̀ ayọ̀ jù débi wípé kí ni Sátánì ó fi lè ráyè wọlé sọ́la, àwọn nǹkan ènìyàn wọ́n fi lè wọlé sọ́la láti lè mú òkùnà ìjọba Ọlọ́run. Mọ̀ kíyèsí ara nínú gbogbo tó ń bá ṣe, mọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, mọ̀ ṣe jẹ́jẹ́, mọ̀ yájú rẹ̀ dáadáa kọ́ mọ̀ wọlé. Ó sì rí wípé kí ni ìjọba ọ̀run yẹn kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wọn lọ́wọ́, nítorí pé kí ni ayé yìí fúngbà díẹ̀ bíntín ni, ìjọba ọ̀run ni ibi tí a ti máa gbé títí láéláé, tí kò ní sí ikú, ìbànújẹ́, ẹ̀kún, wàhálà, àǹjí mọ̀ jí lọ bí iṣẹ́, mọ̀ sáré káàkiri tọ̀sán tòru, mọ̀ jáde láago 4, mọ̀ wọlé láago 1 òru, kò ní sí yẹn bẹ́ẹ̀ mọ́. Kò sí ìsinmi, kò sí wàhálà yẹn, kò sí ìsinmi, kò sí ìjókòó, kò sí ìdúró yẹn, kò ní sí, kò sí yẹn lọ́hùn. Ìsinmi ní ìgbádùn ni wàá. So ìjọba ọ̀run yẹn kò gbọdọ̀ bọ́ sọnù mọ́ èmi lọ́wọ́, kò gbọdọ̀ bọ́ sọnù mọ́ wọn náà lọ́wọ́. Ìdí tó jẹ́ pé kí ni a gbọdọ̀ kíyèsára láti mọ́ lè kúrò lójú ọ̀nà títọ́ Ọlọ́run. Agbára àti lè dó lórí ojú ọ̀nà tọ́lọ́ tàbí ní kúrò lójú ọ̀nà tọ́lọ́ Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́ẹ̀kan sí, mo kí wa kú palẹ̀mọ́ ọdún 2025 tí ń bẹ lọ́nà, tí ń bọ̀ lọ́nà. Mo sì tún kí wa pé a kú palẹ̀mọ́ ọdún ìbí Jésù Kristi. Ẹnì kọ̀ọ̀kan wa, ayọ̀ àti àlàáfíà la fi sọdún yẹn. Ní orúkọ ti Jésù Kristi, ọdún yẹn a ó mọ̀ ṣe rere. Ọdún ìbí Jésù Kristi yóò bí ọ̀pọ̀lọpọ̀ ohun rere tó lógo tó ga jùlọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí wa yóò tún máa pọ̀ sí nígbà gbogbo. Àṣẹ àtagbára Ọlọ́run ló ṣàfìdí ẹ̀bí ọdún Jésù Kristi múlẹ̀ tó sì wá sí ìmúṣẹ. Ní orúkọ Jésù, àṣẹ àtagbára Ọlọ́run yẹn yóò fìdí òtítọ́ ìgbéga ògo wa múlẹ̀. Ayé wa yóò sì máa fọ̀ nínú ògo. Iṣẹ́ ẹnìkan yóò máa fọ̀ nínú ògo. Iṣẹ́ ìránṣẹ́ ẹnìkọ̀ọ̀kan yóò máa fọ̀ nínú ògo. Ìtẹ̀síwájú yóò sì máa jẹ́ tẹnì kọ̀ọ̀kan nígbà gbogbo. 2025 táwọn wọ̀ lọ́nà, ní orúkọ Jésù Kristi, yóò sàn wá fún ọ̀pọ̀lọpọ̀ ohun rere, ìgbéga, ògo tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo Ni mo gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọ́lọ́run òtítọ́, òtítọ́ o. Ìwọ lọ́lọ́run òdodo, bàbá àgbà o. Ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, àtúnwí atán kan kò sí fún ọ láti ṣe mọ́ ju pé kí ni àwa táwa níbí àtàtí wọ́n gbọ́ tó wà ká sọ wípé o ṣe lọ. Ìdí láti panupọ̀ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ yìí ọ́ láwọn gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ sí bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ, oore ọ̀fẹ́ tí ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró nínú ìrìn àjò tó kù tó 24 fi kọjá lọ. Agbilẹ̀ nínú ògo, agbilẹ̀ nínú oríire, apọ̀sí ní ọlá àti ìwà Ọlọ́run alààyè. Ẹwà ògo Ọlọ́run tuntun yóò mọ̀ bóyá ọlọ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àìníbikíbi tẹ́nì kọ̀ọ̀kan wa lè wà ní àgbàlá ayé látàkókò ìlọ ẹnì kọ̀ọ̀kan wa, àní wọ́n bẹ̀ sí fi ohun rere ayọ̀ wọ́ ẹnì kọ̀ọ̀kan wa rí. Ògo tẹ́nikẹ́ni òrí lórí nínú tí mo rí lò nínú rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, àní títí wa, nítorí pé agbóhùn Ọlọ́run, a sì gbé nínú ìfẹ́ rẹ̀, a sì ké pé Olúwa, àlátikọ̀ àwọn ògo yẹn ọbẹ̀ sì di lò fún wa, oríire ọbẹ̀ sì di gbígbé ṣe fún wa. Àní nígbà gbogbo ayé wa yóò mọ̀ fọ̀ nínú ògo tó wá jẹ́ bàbá rẹ̀ ní ìjọba ọ̀run lórúkọ Jésù kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Ọdún 2025 táwọn wọ̀rọ̀ lórúkọ Jésù yóò gbé wa fún rere, yóò sàn wá fún rere, ìgbéga, ìbùkún ọ̀tún tó lógo jọ yóò jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa nínú rẹ̀. Àwọn ọdún tí ń bẹ níwájú ìbí Jésù Kristi àti àjọyọ̀ ìparí ọdún náà lórúkọ Jésù, ayọ̀ àtàlàfíà tó ga jù láfi ṣe, ìbùkún rẹpẹtẹ láfi ṣe, ohun rere tí ẹnì kọ̀ọ̀kan wá ní láti fi ṣe gbogbo àwọn ọdún wọ̀nyí, ànító àìṣẹ́kù àní àkùnrin àṣìlẹ̀ ó yọ̀ǹda rẹ̀ fún pápátá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Amen. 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 Amen.